Included. For a detailed list of all analytes and reporting limits included in this screen, please contact NMS Labs.
They don't tell you.
Amphetamines, analgesics, opioid and non-opioid, anorectics, antihistamines, anticholinergics, and
Don't keep break your tongue. Oh. Until I break teeth.
consultants, antidepressants, antihistamines, antiparkinsonians, òyìnbó pọ̀, antipsychotics, anti something, sha, and cardiovascular agents, muscle relaxants and stimulants, amphetamine likes and others.
No be small.
Analysis by gas chromatography, mass spectrometry for anesthetics, anticoagulant agents, antifungal agents, antihypertensive agents, anorectics, benzodiazepine and others, hypodermis, wow, barbiturates, non-benzodiazepines, hypnotics and others, and non-steroidal anti-inflammatory agents, including salicylates.
Auntie Thunder. Me, I not even bother to read. I don't know why she's reading it. Tell me when saying the pharmacist make you come break am down.
Wow. Work order 24009043, chain 24093, patient 2023F025. Certified true copy, analysis summary and reporting limits. Analysis by headspace
Okay, I'm back on Facebook now.
chromatography for acetone.
Ah, don't cry today. Ah, God, oh,
Wow. I thought acetone was what they put on nails.
thank you for this.
30 mcg, 100 cg.
People who will sleep this night.
Inappropriate wow, whatever that.
This girl was not. Ah, she can't even walk on the street freely.
Ethanol, 130 mcg. Methanol, 60 mcg. Wow, whatever that is.
There's no need for all this one. Don't read.
All the bloggers that posted it because we are not sure. Is that where we're going?
Hello. Hello. Please, let's just be soft on this, and we need to be more strategic. Good afternoon, everybody.
Oh, ok, tí wọ́n bá ti kọ́kọ́ wọ agreement pé tó bá tún ṣe orí ẹ̀kọ́ máa ṣe báyìí. Muyideen nìyẹn, èèyàn mélòó nù wá èèyàn Mr.
Captain Now shout una go dey shout like dog.
Lati.
What Lady Aries dey talk?
Up or wherever, and I appear and I'm saying regarding justice for Mohbad, they will put a disclaimer that how can you go on CNN without any Tomo Eku Gongo consent?
Shame on you, Lady Aries.
You did you get a consent? Okay, then they will put a disclaimer. But she won't war on you because I'm going to do it very soon. I'm still giving and watching. Very
People have been originated from one quarter or the other quarter. I want to mention or be
To see it. But this one, this my mother-in-law, because my mommy was not there, my dad was not there. It's my mother that was there with me.
My mama is not there, my dad is not there. Is that what you are now saying?
We are very concerned. We are very, very in a rush.
Okay, now the sniper.
But let us come up with a write-up, a publication, a press statement, or anything.
That is Guresi talking. So
A lot of us will be quiet on it.
they not go ever agree. They don't even say if they do the DNA and they proves that it's Mohbad that have the child, they will not accept it.
So many of us, even the host, will not or will find it very difficult to deliberate on it because it is the truth that we are trying to expose.
So they don't. Their mind is made up, closed seal.
But let the other side come with their lies. We are the one that will give that lies belle. We go give them belle so that it will look as if we are worried.
You see, now, they are calling the result lie. Stamp and seal. So all you needed to do is call the lab.
I'm not worried. Personally, I am even enjoying the direction of their game because it's very obvious and glaring.
Ah, these people. They will never. They never ever agree.
I was there.
Eh? And then what did you see? Because I personally asked you if Mohbad body had stab. You say I should not worry.
The pathologist that came from the
That we will see.
I think Mr. Guresi is on call.
Una no go ever agree.
J Clock, let's hear you before you.
Yeah, well, I've said what I have to say. You understand? Let's just keep pushing. You see, whatever we see online, we have to deliberate on it. And that's what we're doing.
Okay. Not deliberate, call to confirm.
We are not close to Baba to know how factual those things are. That's the reason we are here. Those who are very close to Baba will probably know. And their reaction will be different from our reaction.
Shey Baba get lawyer. What is the purpose of you people paying 15 million if Baba lawyer cannot challenge that result?
I hope you get my point now. So if we see something, either a fake, either an original, it will bring that reaction in us. And that reaction is the reason why we are here. So either a fake or true, we still have to talk about it to get to the bottom of it. And like I said, Baba's page is free.
People have no shame.
If you can come up in the evening and say something about the updates that is going in circulation today and give people peace of mind.
Baba says it's coming 4 o'clock now, Bina. Una no get shame.
My people, the same thing you saw today, me too, I see them.
Make una shame.
I never sure if not true or whether not certified copy from the government. But don't worry, our legal team will get into action and find out whether not true or not fake.
Hey, Abi o. So since morning, una legal team never get into action.
Then just carry people along.
They are still sleeping. That result, your legal team has it since last week.
Who has that? God bless you, sir.
Yeah,
Let me come down, sir.
Why do you think?
as I was saying, don't expect Baba to give attention to everything.
Why do you think they are calling Baba? Those are the things Baba is going to station to go and answer to.
His attention to it will even make it, will even create a divided mind.
If the Baba here, oh yeah, Baba, where who told you? Baba done the write una name down.
It is we that should not give, that should even rubbish that statement.
Abi o.
We shouldn't even, they have been deliberating on this since morning, since morning, since morning.
Baba don dey write una name down because now una mouth hear say the Baba Mohbad here.
Why are we giving attention to it? Why do we like to make a lie look real?
Hey. So which one we should give attention to now?
We don't need all this.
Now when Baba go come out, they say them they say, Guresi, hide your face in shame.
I don't think we should engage in this kind of. There are a lot of things we can discuss that can give us a way forward.
Bunua, Guresi, Okunu, you know the shame, Guresi.
The statement from the state pathologist. I don't think maybe we don't understand how the statement was read at the coroner.
Chai.
The court, as in the state lawyer had told the magistrate, the coroner judge, the coroner magistrate said, okay, we have the pathologist who we have been waiting for the report to come and give us the result of their findings in the autopsy and the toxicology.
These people, they no get shame. Oh. They no dey gree. Oh, whoever is there, can you please just click the like button so that other people will know I'm live? Ah, okay, my eyes they pepper me now. Yeah, now wow. We are supposed to pop champagne. I just pop champagne.
And he came out on behalf of the state that is handling the investigation.
Pop champagne. Eh, I will pop champagne for your head.
So what the pathologist read was a statement, a direct statement from the state, because it was introduced by the state lawyer.
Make my rice done first. No, no go first.
And he said in his statement that the cause of death cannot be ascertained.
Why your voice dey shout? Why your voice dey shake? I thought I don't come from school.
Now, they now come up today. They've come up, so one quarter come up today to say, it was this, it was this, it was this, attaching the death to something else. Do we even have, as in, I don't know. We just need to know what we are fighting for, what we are standing for. What we are standing for. We need to understand it. The page I am is that, okay, we are waiting for this match, for this pathologist to be cross-examined. Even we are saying NMS, NMS, fine, the Minister of Information, I mean, the Commissioner of Information might have said NMS, but we are waiting to hear from the pathologist. Affirm to us where this. He read the statement without even telling us where it was done. He didn't even tell us where Mohbad died. There are a lot of lacunas in it that we need to question. Our own is to let us raise the attention. We need to raise the awareness of people at what the things we need. Oh, those requests, our request before the pathologist when next he appears. All these ones are just to divert our attention. We need to focus on, okay, pathologists read something to us. We are waiting for our lawyers. If possible, by today or tomorrow, by today, they must have grabbed a copy. Let them study the details of that autopsy report so that when the next inquest, when the pathologist will be cross-examined, proper questions, proper narrative will be pushed before him so that we can establish and we can prove to them that from all indications, what you have brought is just a paper written at a business center.
Mr. Grexy, can I ask you a question, sir? If you don't mind, sir.
Yes, sir.
Now, is there anything wrong in us, the public, seeing something strange and come out to discuss about it?
Sir, we can discuss about it. If there's nothing fighting.
Fine, fine, sir.
Hold on, hold on.
Fine, sir. Fine, sir. No, no, no. No, fine, sir. No, fine, sir. But, you answer my question, sir.
No, I will explain. I will explain, sir. Why? There is nothing wrong. But the way we take it, we should even be mocking that statement. We should be mocking it. We shouldn't give it attention. We should be mocking it.
Okay, sir. Fine, sir. Is there anything wrong if Baba come out today on his page and say, "My people, let us dance and rejoice today. No mind wetin dem post to, they are just looking for attention. My lawyer is on it. I will carry you along. Let us dance and have fun." Is there anything wrong in Baba giving us assurance for what we saw today?
There is nothing wrong with it. Let me tell you, Baba.
Thank you, sir. Fine, sir.
Hold on.
Fine, sir. No, I only have three questions, sir.
Yeah. Oh, okay.
Three questions, sir. Three questions.
Okay.
Now, lastly, right? Wọ́n máa ń sọ pé ibi tí ẹnu dé.
I'm not satisfied with the answer because I don't answer yes or no. Hold on, let me tell you.
Well, fine. And let me give you the last one, sir. Wọ́n ní kí ibi tí ẹnu dé.
Okay. Okay.
Brother, èmi ò kì í máa ń fẹ́ pẹ́ lórí question ni, sir.
All right.
Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀.
Okay, sir.
Now, this publication now, gbogbo àwọn tó ti wò lẹ́nìí that have seen it today, right? Whatever they've picked from it is gone viral. So if we and Baba now went on mute, not saying anything about it, don't you think it will further aggravate and frustrate people the more?
Let me answer.
Hello, sir.
Let me answer you.
Hello, sir.
I won't.
Let me tell you. Hold on, Peke. Hold on, Peke, please. Hold on. Let me answer the second question first. Baba can speak on it, but let us understand one thing, that allow the man to speak as at when due. We shouldn't expose the man to coming out or rushing out to say things. I am not Baba. Another person can put a call through to him. Another person can call him. Someone else can call him and say, "Baba, oya, come out." If he so desire, he can do it. But on my own, I as a person, my advice is the man has said he will be updating on Sunday. He will be updating on Sunday. And all these things, hold on, hold
Grexy, did he say that through his platform or did he tell you that? Because some of us didn't know that.
Huh?
Did he say that through his platform that on Sunday he will update, or you are just aware that
Hello, he has said it on his platform.
today, right?
He said it before now. This is not cross examination. Let me give my narration and then whatever you want to say. Let me just say what I want to say. Please, please. Baba has said he will be updating every Sunday. He said it repeatedly, not just today, not just yesterday. Even when he came out of Alagbon, he said he will be communicating to us everything on Sunday. He has said it. And for him coming out, and you know one thing, this man felt he was not being treated with the invitation he was served. Let's try to at least give him some confidence. Let's make him to get himself together before we even allow him to come public. Let us have some reservation for him. Fine, we can speak about it. We can do anything about it. You know, when we write, as in, you see, on the other side, they are good at what they do. Very, very good at what they do. If you like, write the truth or on anything. When they sit down to discuss it, they just mock. They mock and they just make jest of it as if it doesn't carry water. They mock everything. That's because they make you feel as if, are we really, do they really hear us? Not that they don't hear us, but they just make you feel as if what you are saying is rubbish. So giving too much attention to all this, I'm not saying it's not right for us to speak about it. We should be mocking it. We should even rubbish it. Don't let them feel as if they have written something serious. Because we all know that it's not coming from a genuine source. They wrote everything. They didn't even quote the source of their whatever foundation and said, okay, according to one pathologist or one doctor, he confirmed to us in his statement that this, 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 and this.
They just module everything together and still refer to what the pathologist that came to the inquest said. They just joined everything together. So we should try to as for me.
Okay. Just in case, if you're able to speak to Baba's PR, if it's possible today, let him. It doesn't have to be Baba.
Hello, sir. Hello, sir. Let me land on my submission, please.
Let him upgrade Baba's page.
You can see all this. It will make me to lose my thought, please. And on my own part concerning this, I give them too much kudos. I give them too much kudos because they are professional comedians. They are acting comedy. They are acting comedy. It's a written, it's a the person writing their storyline. I think he or she deserves a national award. They are writing the comedy to deceive those who don't understand and who don't know them. As for few of us who understand the game even better than them, we know their next line of action. We know what next they will do. They can continue, but justice will forever stand. Justice will stand. And one thing is this that I am happy of. I told someone yesterday, I said I'm happy that even the pathologist said the cause of death could not be ascertained. I am personally happy. Why I said it is because assuming they said this is what killed Mohbad according to the pathologist, we might just close it and end it like that. But telling us that they cannot ascertain, don't worry, the lawyers will continue. All those in the house, all those that we have been suspecting, it's now left for us to establish it before the court that we know the death, we know the cause of death. The autopsy, the toxicology failed to ascertain the cause of death. But from our own investigation and from where with the direction we are taking the case to, all those that we need to invite, if the cause of death was ascertained, the judge might turn them down and say, okay, this inquest hereby closed, that we have known the cause of death, we have done this, we have done that. They have the power. But now that the pathologist said the cause of death could not be ascertained, my brothers, my sisters, we are beginning. This is the beginning of this, like, the beginning of this investigation. We are going to go further and tell them, okay, the lawyers will say, okay, the pathologist, don't worry, you have done your own. Let us, oh yeah, Lagbaja, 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 come and tell us what happened when you were here. What happened when this happened? What did you do when this happened? Did this not happen according to what this person said? We'll be able to join the dots and establish convincingly before any judge that we already know the cause of death. Let this person face the consequence of his or her action. Basic. So all this narrative just to deceive or to dissuade our concentration, I don't think we should welcome it. Let us keep mocking, let us start mocking them and tell them, you think you are wise. You are the most foolish set of individuals I've ever seen in my entire life. Because you are trying to tell us the pathologist, this pathologist came and he mentioned four other professors, pathology professors, who conducted the experiment, the test, and every other thing with him, whom they took the samples together. So at the end of the day, the statement that I hold is that the cause of death cannot be ascertained. That is the statement. So for somebody to now build that, ó fẹsẹ̀ kọ́ ni, is because ó ṣubú ni, there is already an established fact by the, there is a, I won't call it fact, established statement by the author, by the pathologist, by the pathologists who came for the inquest as the autopsy report to say that cause of death cannot be ascertained. It's here in the CTC now. Somebody now paying one online alátẹnujẹ or online onírọ́. So I'm disappointed that we are giving this too much. So we are giving it as much attention as it is. So let's start mocking them. They've never We are not even feeling their lies. We're only seeing it as if at least the Premiership is over. All their comedy we can use it to warm up till Premiership or Copa America or European this is that. So they can throw more. But for us, we are throwing it back at them that they can be more professional and write something else.
Grace is sorry.
On this, we don't.
Grace is sorry. J Clark, you know that in the pathologist, that's the autopsy, you know that all these drugs were made mention to before they came up with their inconclusive that the body is rotting and all that.
Sir, yeah,
Can you remember in the autopsy?
I remember vividly.
I'm talking to J Clark now, and I know I'm asking him.
Oh, okay, thank you. So let me even expatiate.
No, sorry, sir. Sorry, sir. Mr. Gracie, just hold on. I want J Clark to, before I go further, I want to bring one point out for him. Mr. J Clark, are you there? Because you are the one asking question. Okay, in case it's not there for the viewers or the listeners, because we need, there are some things we need to start debunking ourselves, not Baba doing that. They can easily hold Baba, but they can't hold us. These are the things I want us to be doing for that man. Okay? It was mentioned there. Now, when it comes to drugs, when it comes to drugs, among pathology and the toxicology, who is supposed to dictate that? Why is the pathology dictating it first before the toxicology? These are some things that doctors have brought out. That will tell you that all these things that are released are fake.
Package, package, package. Let me say this. Discovering of it, the pathologist came to read the result of all the tests, the autopsy, the toxicology, the whatever test. He read everything together. So he read it. He has done the work of pathologist and toxicologist. And let me say this: when they did in his report, they said three substances, three set of drugs were found in his body. Paracetamol, whatever, whatever. There were three. But I remember paracetamol. He said the first one was exact, was adequate. It's not even what can say it's more than it's normal dosage of paracetamol that could be found in someone's body, which is normal. The second one they said is normal. That it is the third one that is a bit higher. But that one is just to store in the body and do the work gradually. That one can never cause any death. So all the three drugs are stated by the pathologist, they are not the cause of death. Nothing, nothing, no drug was found in Mohbad that could be associated with. He said it openly. So if anybody is putting pen to paper or is being paid millions just to change the narrative or to deceive people, please and please, people should kick against it. You either mock it or you cause that person.
So, sorry, Mr. Guresi, for those that are just joining, I've said this before people came.
Let me finish my submission before I go down, please. Gurexi, àgbàlagbà ní ẹ̀gbọ́n mi, pé ẹ̀yin ọmọdé gbọ́n, àgbà gbọ́n, àbí dálé ìfẹ́.
Yes, sir. Ah, yeah.
Wọ́n jẹ́ máa ń sọ pé kò sí ọ̀rọ̀ kan tí wọ́n gbọ́dọ̀ máa jù nígbà míì. Now, if you are surely aware and believe that that post is fake, does it mean 100 people or other people know or can reason the way you reason alongside that result, or probably a paid advert?
No, sir. Let me tell you this.
Not everybody.
Let me tell you this. Let me tell you this. You as a person, a clear person that has a voice, it is what we say that the people will buy into. That is why hosts must know what they say. 'Cause if you are for justice, if you are for justice for Mohbad, as a host, you must be careful of what you say because whatever you say, hold on, sir, hold on, sir. Whatever you say, the people that listen to you buy into it and they go with such things. So what you say, if we collectively discourage people from believing it, if we change the mindset of the people that look, this thing, I know the business center they wrote this. I know when they were exchanging their lies or when they were cooking it. Look, we it's just to change the mindset of the people. But when we are the one, yourself, myself inclusive, we are the one telling people that ah, omo, this thing over, wow, ah, this thing.
Mr. Guresi, we've not done anything wrong. Let me correct that, please. You see, the only way, hold on, sir.
No, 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 it's not wrong. It's not wrong.
The only way people, hold on, sir.
It's just a perception.
The only way, the, no, the only way people, sir, see, this thing is very straightforward.
It's just a perception. It's not wrong. It's not
We don't have to go to Kano, Abuja before we come to Lagos.
Wahala. Wahala.
If as that thing came out this morning, Baba's PR say on his page, you don't have to talk, just type it.
Make I eat you. I don't cook finish. Exactly. Why is Guresi talking?
We are aware of the updates, and please don't panic.
Shebi una say na get PRO.
By Sunday, I will address it all. People will relax.
Why is the what is it called?
Someone like me, I'm a testimony. Since morning, I never chop because when I saw that post, it depresses me, right?
Sam not talking? Shit, you never see her.
But we have to carry on, and that's the reason why we are here discussing it.
Hey, wahala today. Oh.
So
Baba, give them pressure.
my brother.
even though we want to say it's a lie, it's not a lie, right?
Mona come join me. See my delicious meat.
Let
My brother, I saw the post.
My two favorite It's just
I was like smiling.
SK, hold on.
paprika with diced meat with a sauce
I hello. I saw the post. When I saw the post, I just laughed over it and said, "This one, I beg you, I am not."
and this basmati rice. They love it. It's their favorite.
Look, exposing Baba and telling Baba to attend to some of all this.
It's because of what you know, Mr. Guresi.
Hold on.
It's because of what you know.
I know what you are saying. I understand. I am just letting us
Ah.
When I join me.
know that look, we, the panelists, don't look at me. I am not better than you. I am even the least among us in this justice for Mohbad. But whatever the sermon, the gospel we carry, ah, oh, yeah.
You raise your own in this matter.
Wabori. So the sermon, the message we carry along really matter most. That is what I'm trying to say. I could be thinking in such a manner. If there is nothing wrong in it. I am not saying I could buy into it, but when I sat down and looked critically into it, I noticed that we don't need to give it too much attention or give it or make it look as if it's something that ever existed. We should be focused on what is coming from our own camp. What is coming from our own camp? Ẹ jẹ́ ká máa fún ní voice.
Your camp or what the government is telling you or what the lab is saying.
Ẹ jẹ́ ká máa fún ní voice. If you are giving it voice, that is why if you at times if you if you listen to some people, it is this same narrative that they listen to.
Did your camp bring anything out?
Because we are the one echoing it. Once we are echoing it, we are joining their voices to loud it.
Because those people are mumu.
To loud it.
They don't have their brain to
We are joining
Mr.
think.
Gressy, Mr.
their voices to loud it. And people will hear it more than when we
Gressy, you know you know what, right? When I saw the post this morning, I knew and I concluded in my head that this now paid advert because I checked on the blogs and I saw the reading, right? It's obvious it was they paid them to block that.
To post it.
But do you know what we can do in a way that people will go and drink beer, Guinness?
So it's a lie. So bring your own result
Let us see an update. My people, calm down.
from your camp. Abi o. Your camp will never bring update because that is the true certified copy.
No need to panic. We are on top of the matter. Legal team are looking into this update, either not true or not fake. By Sunday, we'll let you know. Simple. What we are doing right now is we are speaking up, and I don't think we are discouraging anybody or we are talking down on any of the updates. We are just louding our voice to crack on the ideas on how to go about it.
Why are you saying it's a lie? Where is your own true certified copy to say that one is a fake copy?
The most important thing is people need to have their mind cool down.
Let's see.
And the only way is let us hear from the source. I'm not saying Baba should come and speak. Let us see written updates on his page.
You people have no shame.
It doesn't cost anything. It go make us go chop eba, rice, amala, and be waiting for Sunday to hear the update. It's as simple as that.
Why Sunday?
Well,
What have to do?
Thank you so much.
Sorry, sir.
probably anyone that has that can reach out to him on this.
J Clark, have you analyzed this thing in another place before?
Anybody can talk to him. I am just saying my own opinion.
Gracie, Gracie, can I interject, please, quickly?
It's my opinion.
Your opinion does not count.
Gracie, hold on, please.
You do not speak for the public.
Good afternoon, everyone. I think what the speaker, J Clark, is speaking, is talking about, is actually, it makes a lot of sense. Since 7 a.m. this morning, a lot of people have been emotionally down, mentally drained, having to see that because A lot of people don't have the same knowledge or better understanding when you read an article online.
So Baba go tell me say never see that thing. Baba lawyer have not seen it.
Yeah, few of us might have seen it and then go through it, the wordings and the quote and unquote, what was said. We all know it's not, they just send that out for us to have something to talk about. But for those who are not knowledge or preview to understand or know or deduce the fact that that information out there is not what we should be talking about.
Call the lab now. Even the name is there. Hey, now when they call everywhere. Hey. Why?
Yes, legal advice could have been written and sent to Baba. Baba, we saw this thing now. Put it on your page. As we have said in the past, that Baba's page will be used as a means of communication to the public.
Yeah, Baba should come and debunk it and tell us if the result is a lie.
A little write-up like those press release from Punch and all of that. I know the press will come up, will come out, but to give TikTokers and people that are concerned a rest of mind, that should have been done immediately after that stupid fake whatever that was released by bloggers today.
Wow. Nigerian government speak TikToker needs to confirm it to the general public. So now TikToker own na correct.
So it could have made a lot of sense and give people rest of mind. It is true. I'm not disturbed, but I know people that have messaged inbox, that have talked on the panel today about this same thing he's saying now. So I believe having to argue about this is not the way forward.
No, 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 no. No, Lagata, let me drop.
Hold on, Let me land, please.
Hold on, hold on. Let me, no, no, no.
Let me land.
My phone is about to die. Let me just drop this.
Go and plug it. Hold on, let me conclude.
Hold on, hold on, hold on. Let me drop this. One, I am not discouraging it. Neither am I saying what we are saying is wrong. I am just trying to prepare my because another one they will still throw another one of this kind.
What do you mean by another
They
Guresi
one?
will throw it.
They brought out a result.
Hold hold on, hold on, hold on.
Guresi is not an excuse. I will say, we don't have to dwell on this, Baba.
Let me just
Let us
no,
You see, you are not buying the idea. You are not buying the idea. That's the problem here. As we mentioned it now. Okay, guys, I think, well, we can look at it.
Guresi,
We can look into it and make it done.
I am not. Oh, I am not.
We have time.
Lagata, you can reach out to Baba, reach out to
I, for
The name is there.
anybody
whoever,
Can't you people
and do it.
Guresi, hold on now.
say they say una dey learned?
I am saying, I am just trying to. That doesn't mean what we are saying is not right.
One day now, Papa Yano's platform, only you in America,
But don't let us give it too much attention. That's what I'm saying.
Yeah,
you go drive go.
Putting it on Baba's page, well, it
Guresi, can I submit my mic before you interject?
Now you people have the results.
can be proposed to him.
Oh yeah.
We can tell him.
Hold on, sir.
I can call him. Anybody can call him. We can just do what we want to do. But giving that thing too much attention or making it look as if it's something that is real.
This is how we will not give it relevance by attending to it in the right way.
Don't say making it's all about the case.
That information will spread. That's what we need to do. So moving forward, I believe it has already been moved. The motion has been moved to the legal whatever, and they will do the needful. In the next few hours, we will see that.
Exactly. Few hours since morning.
Thank you very much.
Yeah, your legal team, my legal team already has that result since last week of the
Bye bye. Thank you so much. You guys can continue now.
Morning.
And
Good morning. So, Lagata, are you telling us that we shouldn't dwell on that? Because I'm actually here to collaborate what Jacob said.
Wunmi lawyer waited for you people, and you people did not post it.
It seems Gracie did not understand what he's trying to see.
Before they even go to the court, the lawyer already has a copy of that toxicology result.
If they keep posting wrong information and then Baba just keep quiet and then refuse to debunk it, it will keep going, going, and going. The news that came out after Baba went to Alagbon on the sub line was Baba Mohbad was grilled or something, and that was so insulting.
What is Baba going to debunk? Say Baba na doctor. Okay.
Like, I don't know if you understand me, Grace.
You don't know. Now it's part of this result that Baba is going to Alagbon.
It was very, very insulting and a slap on Baba. Grilled. How, so many people doesn't really read the content on the newspaper.
All the things he has said.
They only just go through on the what's it called, the subheading. So I expected Baba to at least have said something about what happened on Monday.
All right, click the like button.
Baba haven't said anything.
Baba not telling now. Let them shout.
There is no information whatsoever.
Hey, they say make I come Alagbon.
We are just like, what happened?
Oh. You not tell now, waka again.
Nothing. We don't even know anything.
He not carry on along.
So now this now came up again.
He went to police station.
And if you are still saying that Baba shouldn't come out and say anything about the result was actually on social media, it was online.
Now, give am money, make a petition their Baba run come up. Baba did not give you people feedback.
So Baba still needs to come. We don't need Baba to mention names.
No, no, they play.
At least the result that was mentioned, that was sent, that was posted online, there's no name on it. So Baba can actually do the same thing.
Just debunk it or let him know, oh, we haven't studied the results and blah, blah, blah. Just if it's just like a write-up by his PRO, after all, Baba has a PRO.
These people no go ever know.
And if the PRO is getting paid and doesn't know his job, that's absolutely nonsense.
Baba never get PRO. You are just paying. Now go rest on the plane.
I'm so sorry for that word.
Now you are.
So, Gracie, you need to understand what we are talking about.
No.
It's not everybody that And let me say this, please, sir.
Hello, ma. Hello, ma. Hello, ma.
Yeah.
I understand.
So it's not everybody that can get through with
Make Guresi himself not go.
Hold on, hold on,
Baba. That's why we are
They
hold on,
coming
go arrest am as nothing.
hold on. Let's just have some
through you.
I go later if it's going.
understanding within ourselves. I understand everything.
Thank you, this letter.
Everything I understand. But look, if what is expected of Baba, well, I will tell him, and I know on this platform, two or three people might have called him.
Simple. Just buy meat and paprika. Then I bought sauce.
Ah, probably you instruct this person to do this, to do this.
Let's make the sauce extra.
I will also do the same. But in while we are trying to attend to that, we should not give attention to it.
So that you can have them sauce. Finish.
Let's make mockery of that post.
Paprika, onions, and carrots
It is not real. It is all.
with the dice meat.
I'm not see my I've comment on that.
It is not true.
I've commented on that post because me when I saw it when I was work this morning.
It is this.
I was like, this is a garbage to me. I can never, never believe
Eh,
We should
that result. Do you
eh.
focus on what we add
understand? But we should
You don't believe now.
value to the
we are not talking
But you can believe
justice.
about we that we are on TikTok.
the one they say Wunmi start be at his neck with that result.
We should consider so many people that are not on TikTok too. I just got my TikTok account when the incident happened.
Guresi,
I'm not a TikTok person.
Guresi.
I don't have any post on TikTok. Like, please let me land. We should consider the people on TikTok and on other social media. We have Instagram, we have Twitter, we have so many aside from TikTok. We are just only on TikTok, and you are saying we shouldn't bother. No, of course we have to.
Okay, well, I'm sorry.
No, don't bother.
I'm sorry. We can go ahead.
And trust me, that's what I said, that when people always said we should go on Instagram, we don't need to go on Instagram. If there is a press release, definitely other blog will post it. So Baba just need to say something, and definitely it will still go viral.
They're not born Baba well to come debunk.
Did you understand correctly?
The one when he debunk, now he dey go.
We don't need to be paying blogs. So that's what we just
I do,
Why we come up to here?
need Baba to say something about it.
I do, I do, I do.
Why we come up to here? Did they allow come debunk again?
Saying the death, look, it's provoking. Saying the death is caused by something.
Yeah, Baba na doctor.
When the document with everybody is cause of death cannot be ascertained, cannot be ascertained.
Where is your lawyer, your son that you are paying 15 million? It's his job.
Well, Baba can use his
Not Baba.
But
Stop saying Baba.
credibility to drop it.
there's one English. There's one English, me, that I learned from this so-called result from NMS that the bloggers are sharing. And the English is the same as the English that was spoken as inquest. Inquest said the cause of death is uncertain.
Inconclusive. Hey, my glass. Oh.
This blogger say, abi the blogger say the cause of death is possibility. Please, everybody on this I mean on this platform, possibility and uncertain is still taking us to we don't know what killed Mohbad.
Uh-huh. I'm watching that.
Every drug mentioned in inquest is mentioned in this fake result. So all of us that we are here, we know that possibility did not say this is.
These people, they are just sick people.
So all of us that we are here, we know that possibility did not say this is what killed.
Now these people now, so now this one now slowly go make on do DNA for.
Around, it's Wunmi that even buried the guy, because when you see when Wunmi was pouring sand inside the coffin and he poured the white and the pot, all those stuff.
These people are sick. So that Wunmi bury am again.
And when you see Wunmi's eyes, you will know that Mohbad did not die just ordinary death.
Na Papariano platform.
Wunmi's face was swelling that day.
Wunmi and Mohbad deck.
You understand? Thank God there is video that video her there.
Oya, boom, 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 boom. Wunmi come win for the fight.
And after that, Wunmi knows that
Omo, this Wunmi must be a superwoman.
So let us begin to look at
Oh, there. I don't play music in.
That the body that was examined was not Mohbad, which is a lie.
Hell,
I don't know. I don't know what extent these people could go to to keep lying.
ah, go and listen to Guresi. You go laugh tire.
Blessing was actually with them.
Doctor, ṣó Blessing wà bẹ́ẹ̀ náà?
Yes, wọ́n ló kọ síbi identification part yẹn náà.
Kò sí nǹkan tó fẹ́ change lórí yẹn.
Àná sọ náà wọ́n sọ pé tí wọ́n ṣe
He dey
Yes now,
òkú ẹ̀. Can you imagine?
mind them.
Wọ́n fẹ́ tún parọ́ pé kò kí ń ṣe body Mohbad to check.
Even the lawyer confirmed it. There was no stab wound in Mohbad's neck.
olórí burúkú ni wọ́n. A kì í mólè kó má rí wí.
Tó bá bá ọkọ̀ òdì wọn wá ní ṣùkú àgbàdo ni. Wọ́n ṣe máa tò ẹ̀wọ̀n náà ní àwọn people yẹn. Wọ́n máa nine up, wọ́n máa tò ẹ̀wọ̀n ní àwọn olórí
Wọ́n ní odidi a month the Blessing of gbádùn.
burúkú yẹn.
She wasn't okay.
Ṣé ti yé? Ṣèbí Kùrẹ́sì ẹ ti bẹ̀rẹ̀ ẹjọ́ olófò.
Ah ah, what extent will these people go to?
Ọmọ yẹn ò lè jáde kó sọ̀rọ̀. Wọ́n kúlẹ̀ òun náà underground.
Ọlọ́mọ yóò gbádùn odidi a month.
Bàbá yẹn lè jókòó síbẹ̀. Ó wà ló palẹ̀. Ó wà ló palẹ̀ yọ ó lóun wọ sùtánà.
Wọ́n ti parọ́, wọ́n ti parọ́ jìnnà fáwọn èèyàn.
One bastard. Ó bòkìlà olórí burúkú.
Ah,
Ẹ̀tẹ́ ó máa ṣẹ̀sín ni. Ẹ filẹ̀.
in fact.
Ọ̀pẹ mọ́ pàápàá ẹ̀sìn náà ọ̀pẹ mọ́ díẹ̀ náà ló ẹ̀sìn ọ̀pẹ mọ́ àtọ́.
Ah, Ọlọ́rẹ́ mi kan tó ń follow wọn, tó ń like wọn tẹ́lẹ̀, ìgbà tí mo break down story yẹn fún part tí mo sọ fún tó bà lẹ́rù jù ni pé ṣé o mọ̀ pé bàbá yẹn pe àdúrà, ó sọ fún àdúrà kádùrà parọ́ pé òun kọ́ ló ṣe Indomie. Ọ̀rẹ́ mi pariwo pé ah, mo ní pẹ̀lú proof ni o.
Ṣé yẹn
Ọ̀rẹ́ mi pariwo pé ẹ́ wọ́n ṣe nǹkan tó tó báyìí.
ṣé yẹn dùn ìṣe bó máa dúrà lọ sí police station.
Gẹ́gẹ́ yẹn ní láti máa pariwo pé ah ah, wọ́n ṣe nǹkan tó tó báyìí. Mo ní yes, with proof.
Ṣé yẹn dùn ní ìyẹn kéré náà? Ṣe bó sọ pé kàdúrà níṣọ ìyẹn kéré sí yẹn? Ṣe bó ní kàdúrà níṣọ police station kó ló gbé Ìbàdàn mọ́? Ṣe bó lọ police station tó fẹ́ tàdúrà mọ́lé?
Eh, ah,
Yeah. So
in fact, anybody that is supporting these people are
bàbá kan àwọn kan wá sọ pé
Ó fẹ́ fọmọ
evil.
bóyá ó sì lè ó lè àwọn kan wá
mẹ́sàn-án.
Ẹ jẹ́
ní bóyá ó sì lè ronúpìwàdà, ó ti bà nǹkan jẹ́ náà.
Ó fẹ́ ọmọ mẹ́sàn-án. Ó fẹ́ fi wá ọmọ tó ti kú tó lè padà. Of course, àfi yọ ẹ́ náà. Ah.
Ó ti bà nǹkan jẹ́. Family tó bá tẹ̀ sọ fún mi pé kí n má bínú mọ́, ṣé mo lè dúró sí sàkání ẹ̀?
ọmọ mi tọ̀.
Má bínú ẹ̀ kó mú dání ni èmi àti ètò lè ṣe pọ̀ mọ́. Kí bá tẹ̀ sọ pé mo ti gbọ́, mo gbọ́ ni mi ò gbà. Ṣé àwọn family tó bá tẹ̀ tún bá ṣe pàápàá ọ̀ká wò wọ́n dáadáa pẹ̀lú nǹkan tó dálẹ̀, ó máa ogun mà ló fẹ́ dálẹ̀ Nàìjíríà yìí, ṣé ọmọ ni àwọn ní kó máa lọ ẹ̀wọ̀n, ó fẹ́ dá ogun lẹ̀ lórílẹ̀‐èdè wa.
Ah, ẹ sí ní mo wà ní Abitosh àwọn Láti Ògúnfe.
Sá sá.
Mo máa iṣẹ́ lọ lórí wọn Lagos State. Wọ́n ti pèpè ẹ̀ bọ́n ṣe máa ṣe protest ní gbogbo state. Ṣe ti ń gbọ́ lórí matter yìí náà ni ẹ fẹ́ dá wàhálà lẹ̀ Lagos State. Jòsí Alọ́ba, gbogbo owó tó fi ṣe test yìí, ìlú tí
Wọ́n dá wàhálà lẹ̀. Wọ́n fowó yẹn ṣe nǹkan míì.
ìyá rẹ̀ lọ́bẹ̀. Ah, Ọlọ́run, ìyẹn ò jẹ́ rònú sí bàbá olórí burúkú yẹn. Wọ́n ti náwó lórí ikú ọmọ st náà.
Eh, eh,
Lagos State ò ṣe kọ́kọ́. Ẹ̀ ń gbé number one state ṣépè, ẹ̀ ń gbé ọba ṣépè, ẹ̀ ń gbé jòyè ṣépè.
ṣé Jòsí sọ tax ni Ọ̀túnba? Ṣé Jòsí sọ tax?
Orí ẹ̀ ti burú.
Ṣé ó sọ tax ni?
Tax wo nìyẹn mọ̀ tó sọ?
Ẹ
Wọ́n sọ tax o, ó dẹ̀ owó ìjọba dẹ̀ ló fi ṣe gbogbo tó ṣe fọ́ọ̀mù ẹ̀.
Ó máa san tax olórí burúkú yẹn bó ló ti fẹ́ sọ.
Kò dẹ̀ san tax lórí iṣẹ́ tó ń ṣe. Imagine.
Ẹ
Ó dẹ̀ sọ pé nǹkan tíjọba ṣe kò tó kò dáa
bó ṣe ìfẹ́ ọmọ ẹ̀ làwọn èèyàn ní ló ṣe èèyàn
because of your greediness. Ẹ̀wọ́n fẹ́ káwọn tó wà nù òyìnbó kọ́ dá wàhálà lẹ̀. Àwọn yẹn ò dẹ̀ ní wá Nàìjíríà.
ti fárun orí ẹ o.
Wọ́n máa jókòó pa sí bíbá yìí.
Ẹ gbà mí o, wọ́n ti fárun.
ẹ ẹ wò wọ́n ní wọ́n dirú yẹn, wọ́n náà dirú yẹn síbẹ̀ ni.
Wọ́n lè wá sẹ́kọ̀ọ́. Tó bá wá sẹ́kọ̀ọ́, wọ́n máa kú.
Ẹ ṣe sísá Tọ́lá ní sọ báwo ní píkṣọ̀ àwọn ní píkṣọ̀ fọ́ọ̀tì yẹn lọ́wọ́ tí gbogbo ara ẹ̀ dán.
Ẹ wo Abitosh, tó bá ṣe any nonsense protest ní Lagos State, gbogbo ẹnu mo fi sọ yìí, wọ́n máa kú.
Ẹ̀gbọ́n sísá Tọ́lá ní sọ. Ẹ
Tó bá pé 200, wọ́n á kú kọ́ pé 1 million.
Exactly.
Àbórí wọn burú ni. Lagos State ló pa ló pa Mohbad.
sísá Tọ́lá ní sọ náà Ọ̀túnba, tẹ bá rántí pé gbogbo ara ẹ̀ dán ni.
Tí wọ́n bá jáde, tí wọ́n bá try any protest, èmi tiẹ̀ ń sọ fún kan lánàá pé tá làwọn òbí eléyìí, tell her to stay in her house. Wàláhì tàláhì, tí wọ́n bá jáde, kó tó tí ọlọ́pàá máa fojú wọn rí. These things are clear. And sorry to cut into your discussion. First of all, èmi máa kọ́kọ́ state bí pé Kẹ́mi Olúnlọ́yọ̀, where are you? Drugs. First thing tó sọ́njọ́ yẹn nìyẹn. First thing tí Kẹ́mi sọ nìyẹn.
Lórí burúkú.
Then secondly, Toma, Toma, they are stupid analysts.
That one is working for Naira Marley now. Eh, where is she?
I don't know where they got her from. Where is she? Because that girl, honestly, Wumi, when you are ready,
She was not talking about that kidney. She was emphasizing on the kidney part.
Soma, where are you?
That Davido got it.
Because in Joki Joti Soma, we are coming for you, honestly.
Davido ti pè yín. Ṣé Wizkid ti pè yín on top of what?
In Jokijo, because Soma, Ode, Oni Oshubu, wọ́n jà, wọ́n throw her from staircase. Àwọn confitted wọ́n ní mental problem. Wọ́n ní wọ́n ju Mohbad láti. In fact, initially I was pitying Vero, mi pity ẹ̀ mọ́. Because ó bá wọn, Ó bá wọn narrate story yẹn because why I was feeling sorry for was that
Òun náà dẹ̀ tún gbé rail yẹn sórí platform ẹ̀ ńgbà yẹn tó ní rail yẹn kọ́.
yes, ó ní ó gbé railing yẹn síbẹ̀, ó ní wọ́n jù látòrí staircase.
Ah, mo ní ṣé irin lára Mohbad ni? Ah,
These people, do they pray at all? Do they have the fear of God in them at all?
no, they don't have content.
Kí ló dé? You just want to come out and be seen as doing something. You will come with all sorts of story. Jókòó, mo jókòó ní first time tí mo ever pẹ́ lórí Papariano kì í tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ because mi kì í lọ. Àní kì í ṣàyà àwọn ìyá àgbàlagbà tí wọ́n lè jẹ́ grandmother fún Wùmí, wọ́n ní ó stab ẹ̀. Ọlọ́run ló ti stab ẹ̀ sẹ́. Soma náà sọ bẹ́ẹ̀. Look at these people.
Ọ̀ ṣe mú jáde nísìn kọ́ mú ibi tó ti stop ẹ̀ jáde nísìn.
You will sit abroad and be bringing up narratives. Yesterday, Aries was still saying that yes, when we talk, they say, "Were you there? Were you there?" They don't know that we have experience talking called science. Please, Aries, I know you are listening. In science, you must prove your point. You must have an analysis. You must have your facts. Everything written out. You don't do guesswork. You don't do guesswork in science. So please, you don't sit back and do guesswork.
Ẹ bá tiẹ̀ wá sí Nàìjíríà mọ̀, ṣé yẹn ní kẹba Nàìjíríà jẹ́ ni?
That is why it is called science. Kí ló dé gbogbo wọn jókòó? Oyin sọ lánàá, ó ní when we talk now, all this anti-justice, they will say, "Were you there? Were you there?" Can you imagine? Were you there? Were you there? They don't know that we have so much experience.
Because they don't have mind of coming back to Nigeria.
Do you use experience even till today?
Even though you don't have mind of coming back to Nigeria, must you spoil the country?
Yeah. And you're going all over the world embarrassing Nigerians.
Must you spoil the country for people that live there?
Honestly, all these guys are an embarrassment to us.
Yes. Ṣé gbogbo wa la máa kó Nàìjíríà ni?
Because we just come out
Àwọn àwa lábọ̀dà, àwa retí láti padà sí Nàìjíríà. Ẹ̀yin lè má fẹ́ padà mọ́.
honestly, because this thing táwọn arábí ń ṣe, oh my God, you don't read.
We are not living here forever.
You want to tell us, oh, you can see why I'm so smart. You are so smart and you come and be saying things that you never saw.
Nigeria is my country.
Why people don't just talk for the sake of talking?
And I even go to ní British passport. Nigeria is my country. I'm coming back home, which I used to come home.
No, you guys were and completely changed the narratives.
So don't spoil Nigeria because you people don't have life.
We're talking about evidence of everything. Wọ́n ní wọ́n àwọn lù ú ní wọ́n rí forehead gbogbo wọn, ojú gbogbo wọn wú, àwọn tó ti sunkún sunkún sunkún. Jà sí ojú wọn wú. What do you expect?
Ṣẹ̀rí láti last time ọmọ mi, ṣẹ̀rí láti last time tó dẹ̀ rí pé ojú Wùmí wú, ẹ wojú ẹ̀ dáadáa, ojú ẹ̀ wú ibi tó ti jà lójú ẹ̀ ṣe wú. And look at that idiot like this.
And if you see anything, they will say, oh, this thing was purely, he got into anaphylactic shock, which a simple antihistamine will have dealt with. Tó bá mọ̀. Nurse ò mọ nǹkan tó ń ṣe.
Exactly. If they give him like
Paracetamol, no, Piriton.
hydrocortisone, he did not have hydrocort.
Piriton will have done
Only hydrocort would have even saved him. Eh?
Yes. And even if they don't have that, all the
And we apply it in the wrong
Even
other ones that you punch into
way.
Piriton, even Piriton.
the side.
Oh God.
Yes, Piriton can help.
It's just so good.
Simple antihistamine ló máa ṣe kínní wọn. That nurse kò mọ nǹkan. See, she was on a mission. As far as I'm concerned now, that nurse was on a mission.
Doctor, where's your phone?
Because tó bá mọ̀ pé ẹ̀kọ́ òkú yàn ní ibẹ̀ tó wàá mọ bó ṣe lè apply ẹ̀.
So kí ni gbogbo ẹni tí wọ́n bá?
Ìmọ̀ you she is on a mission really.
Yes, she was on a mission, yeah.
Those are the things Wunmi was saying now that she's suspicious of the nurse, of spending that called the nurse.
Yeah.
Those are the things they were trying to say.
Look at spending. Spending told us that he was drunk, he was fighting.
That they changed it on her.
Ṣé wọ́n rí alcohol? Oh my God.
Those are the things the poor girl was trying to say. And they just turned it on her head.
And they tried to shut her up because they know she knew the truth. And that was why,
And you all really want to see that girl.
At the end of the day, silence has won now.
honestly,
Silence won. That is it.
yes.
It's not by talking pa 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 pa.
Honestly, how can you come out as Spending said so
Her silence has made volume now. She has won.
And maybe they want her to come out.
the impression Spending was trying Spending was trying to create an impression that he didn't know what he
They don't want to come out. What they are
Let them shout from now till tomorrow.
was doing.
Then this result will never change.
Kò ní dáa fún gbogbo àwọn èèyàn wọ̀nyí, honestly.
If they like, they should carry their own whatever to Kutuweji. Nothing will happen.
And Punch said they never went to NMS.
Nothing will change.
Look at what a shame.
The government should sue Punch too.
They need to be sued, and I'm going to Twitter today again. Say, Punch, where are you? The result is out. And NMS dealt with it. And you are telling us, you are telling the innocent, ignorant people, you didn't tell me.
Omo Omo people are now Omo people are now clamoring for burial now. People said they should go and bury the boy and let him rest.
Why?
They have to bury him.
No, we no go bury o.
They have to bury him and give him a befitting burial.
Enough is enough.
See the way they did Egbe Orun's
NMS was NMS said they didn't bring
And it's not Josie that will bury him.
burial. They should give that boy a burial.
Josie will never bury
Did you
Like
him.
hear?
No.
Baba Mohbad and Wunmi will bury him.
Did you hear from that reading? Did you hear the labeling of the cups?
No, your
They don't put the name directly.
They will never tell you anything about that because the privacy.
If they want to check now, they can use the ID number. ID number is there now for all those American.
For those The ID number is there.
Let them go and check.
You can use that to confirm.
Let them take it to NMS and go and check their nonsense verification. Let them go and do it now.
A punch till tomorrow. They failed to bring out the email they said they claimed they wrote.
It's a lie. It's to help the GoFundMe. It's to help the GoFundMe.
Wow.
If you know what is good for you, just stay
No, that's my own When I even put my own picture so that my own self come sky come black.
Conscience. Some Nigerians don't have conscience anymore. And you know what breaks my heart? All those women supporting them over there.
Not Nigeria, oh. It wasn't Nigeria. It was those people that wasn't living in Nigeria oh, that doing all this.
Can you imagine?
Oh.
I said when I found out that one of my friends was supporting them, eh?
Wasn't Nigeria.
I sat her down. That as in that thing broke my heart that day. I said, like, you will not.
Half of Nigeria don't even know anything is happening.
And because I can't just imagine how you will sit down and concoct it in your head that a 24 year. It's not like it doesn't happen, yes. But in this case, you think about the pros and cons. I'm like, no, this girl can't. She has a lot to lose.
No, but for one day, I never suspected Wunmi at all.
I never suspected Wunmi. I from beginning, I never.
For one day.
Guys, please, one at a time. Please.
Ṣé Wùmí ò fẹ́ enjoy life ẹ̀ ni?
One at a time.
Tọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life ló máa pọkọ ẹ̀. Tó ló fẹ́ gbádùn ni.
Okay, let me just round up before I leave you guys. Kemi Olunloyo, you can hear yourself now.
Omami, Omami, how did you feel when you woke up this morning and I saw it?
Soma, oh, No, because I saw it yesterday night, but I didn't. I just looked at it and just like, but I'm happy. Of course I'm happy.
Eh, Omami, you took it yesterday night and you didn't send it to me. But lie. Eh? Me and you are fighting. Me and you are fighting.
I had a bad Sorry.
We are better like that. You didn't send it to me. Eh? Omami, you can tell me that you saw it last night.
No, I saw it on Osha. You see, I was just going to go to bed when I saw that thing pop up on Osha thing. I said, ah, this thing, hey. I looked at and I looked, I said, ah, Arabi, they're in trouble. They are actually want you to. When I saw NMS, I saw I didn't read it.
Me, I was actually waiting. I was waiting for this day to come.
I just went, I saw NMS, I saw what I needed to look for, and I just went to bed. I said, these guys are done for. Look at, they're saying this one is saying business center. So what I wanted to say, state here is that spending, you have a lot of explanation to do. You want to claim that he was very drunk.
Prime Boy too.
Prime Boy, you said he was drunk. Prime Boy ò níbi tó máa lọ, ó máa lọ sẹ́wọ̀n. Èmi ò tiẹ̀ kí n ronú Prime Boy ṣá. As far as I'm concerned,
Omo
Definitely.
mi, wait. All those their story now.
What is going to jail.
All those their story about they fraud, he slept with that ones.
They
They are all brabadash. They are all nonsense now, gibberish.
Irọ́ ni wọ́n ti wọ́n fẹ́ wá nǹkan tó máa fi change ẹ̀. Listen now, tí wọ́n ní ó jábọ́ látòrí case. In fact, Veron is where he belongs now. Let him remain there. So wọ́n ní ó mọtí, and that wasn't evident in this report that he was very, very drunk. Now look at how clean Mohbad was in this report. Gbogbo nǹkan tí wọ́n sọ, then ìgbà tí wọ́n jáde ní inquest, it was a different thing náà sọ fún wa o. You see, this is why when so now you stated that all those women saying they stabbed you, gbogbo recordings yín wà lọ́wọ́ mi, ẹ̀ lè purọ́, ẹ̀mí ti save
Ah, yes,
My own come black because e come dey itch me and e dey swell.
it dáadáa, save it off even internet. So ma gbogbo our chat that when we finish, you quickly went to delete everything I have kept.
So my skin be like either this. Okay, daddy, after your operation and so drop the
Guys, please, can you tap?
Go free.
If I go meet the doctor, know whether e get wetin e fit do me
Because something is going on. I don't know why people are dropping. Can you guys please tap?
You cannot go free. You won't go free
so I go come down.
Tap, please.
for all that you said. Honestly, Soma, you will not go free. You should not be allowed to walk free after trying to destroy another person's life.
No wonder Soma don run. Since all these days we have not been seeing Soma.
You are supposed to be in the medical profession. And you know what the medical profession in Canada says? You cannot be somebody, you can't be walking free when you want another person dead.
Mental health.
Yeah.
Because what you did, what you've been doing to Wunmi is like you want her dead and you will face the cause. Oh, honestly, for mama, gbogbo ẹ wà lọ́wọ́ wa, evidence wà. Tí a bá bẹ̀rẹ̀ sí nǹkan, ṣé bí medical kìíní ló wà níbí? Ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ fún nìyẹn. Cause medical yẹn gan la máa fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. That is another one. Then gbogbo àwọn idiots tó ń kóra àwọn àbúrò Lati cannot go to Nigeria.
There plenty.
I can assure that a lot of them will be picked up right from the airport. Wọn ò ní mọ̀.
They need to pick up Grexy.
Àwọn náà mọ̀.
The Grexy needs to be
Yeah, no, Grexy wọ́n máa gbé yẹn. Ó yẹ kó gbé.
No, the rest they need to pick him because he's doing too much.
Ṣé èèyàn tí bàbá lọ sí police station tí ò lè débẹ̀, ẹ̀rù ń bà á ní. So anyway, that's it. My own is for all those who have lied.
African TV number one. African TV. African TV needs to be picked up.
Oh, he was there yesterday. He was saying, you know,
And he was he's living in Nigeria anyway. He needs to be picked up.
no, African TV did not directly point fingers as she stabbed somebody, she did something. Òun wówó ni.
Ó lè nìyẹn. Wọ́n máa lọ gbé nínú wọ́n máa lọ gbé nínú rà tó ń gbé Sango Ọ̀tà African
Òun wówó ni kò ṣe gbogbo ìyẹn tiẹ̀.
Ọkọjá.
TV. Ó lè olójú tó ná bí ojú bí ìsàlẹ̀ jollof rice alára.
God.
Yìí lè bì ní ó lè African TV, African TV, ayé ẹ̀ máa làbà, wọ́n bọ̀ wá gbé ẹ̀ ṣùgbọ́n.
So that is it for me.
You are welcome, sí. Ẹ kàn fẹ́ ba Èkó jẹ́. Àwọn òkú sí ìlú òyìnbó, àwa ń padà bọ̀ nílé. Ẹ̀yin tẹ̀ ní wálé mọ́ ni kó ayé yín àbàjẹ́ síbí o. Ẹ lè ba ìlú wa jẹ́, ìlú wa nìyẹn. Kò síbi tá a lọ tó bá wà lóyìnbó títa ń padà bọ̀ lé.
Naija ò lè bàjẹ́, Èkó ò lè dàrú.
Àwọn ló fẹ́ bàjẹ́, Nàìjíríà ò lè bàjẹ́, bẹ́ẹ̀ ṣe tó bàjẹ́ kò bàjẹ́.
Eléyìí tó bá fẹ́ fojú sunkún, eléyìí tó bá fẹ́ káṣọ sórí sunkún lórí ọmọ ẹ̀, kó aláwọ̀ ọmọ ẹ̀ kó lọ sí any protest in Lagos State.
I love my country. I love it.
Tẹ bá pé 1 million, wọ́n máa ka yín bí ẹja òṣùká ègùn ní sórí yín ti burú sí. Ẹ 80,000, ẹ protest paint rubber gàrí tí wọ́n 5,000. Ẹ protest we don't have good hospital. Ẹ protest à ní school tó dáa. We don't have good road. Ẹ protest lórí ọmọ tó kú tá a dẹ̀ sọ pé ó dáa bó ṣe kú.
Ẹ àwọn protest lórí yẹn.
Ọmọ tíjọba dìde tó náwó lé lórí. Èèyàn mélòó ló ti kú dànù lẹ́kọ̀ọ́ yìí tíjọba wò sẹ́ẹ̀kan? Wọ́n pay yín visit, wọ́n throw condolence sí yín, wọ́n play along with you. Suddenly, nítorí owó, ó dẹ̀ ya wèrè mọ́ wa lọ́wọ́. A ní kò nìṣó láàrò, olóòfẹ́ lọ, ó wá fi wèrè àfẹ́ tiwa. A dẹ̀ sọ fún ẹ pé ariwo wèrè ẹ tí tó ló fẹ́ sí ni.
Ẹ lọ sí Nigeria House ẹ protest pé nǹkan wọ́n nílùú. Ẹ lọ sí White House ẹ protest pé Nigeria not good.
Yes now,
There is no school.
ìsàlẹ̀ jollof rice ẹ rí eléyìí táwọn olóbìnrin lé ṣe jóná tán ni ìsàlẹ̀ ṣe máa ń dúdú oníkọ oní bedsheet materials olórí ibú, kò dún wò lójú, kò dún wò láyé.
Ẹ ṣe gbogbo yẹn oṣù ẹ ṣe.
African TV yẹn, olórí ibú ni, olórí ibú. Ṣé wọ́n gbọ́? O ti sọ pé o máa mú petition wá bá mi, ìwọ ni kò mú wá o. Ìwé ẹ pa olórí burúkú, ó lè ó wà lára àwọn tí ò járí justice yìí dáadáa. Ó wà lára àwọn tí wọ́n fi wá lọ́kàn balẹ̀. Ó lè gbogbo owó àkáǹtì olórí burúkú ẹ̀, 73,430, olórí burúkú
Òun ni
I will not expose the royalties now.
ẹ tí ò tó kan tó péré méjì ó ló ti fẹ́ rí 50 million.
They are not that expose it to the royalties.
oníkọ́mọlọ́mọ jáde kó wá ṣe DNA wá fún ní ₦10,000, 1 10 million.
Ilé ọba àlú ẹ̀ gan-an, pọlọpọlọ Beninland, Erédùà of Beninland, tó bá tà ṣó wọ 50 million ni? Àbórí ẹ̀ burú ni. Ilé ọba àlú àti orí tó bá tà olórí burúkú.
Oníkọ́mọlọ́mọ jáde wá fún 10 million. Ṣé ti yá 10 million ló ń jẹun mi ni?
Níbo ló tiẹ̀ ti rí 10 million àbí church? Níbo ló lórí burúkú ẹ̀ ti fẹ́ rí 10 million?
Owó tó fẹ́ dá náà ni kò ní kọ́bọ̀ lápò.
Ẹ gbọ́n tí mo sọ ni, mo ní ₦73,432 ló wà lákàntì ẹ̀. Ó dẹ̀ ń dámọ̀ràn 50 million níwájú court.
Can you imagine?
Ó ń sọ èyìnbó olórí burúkú. Èyìnbó yẹn ló máa lọ sọ ní pàǹtí, olórí ibú olè. Ogún àwọn ọmọ tiẹ̀ náà wọ́n máa bẹ́ẹ̀ bẹ̀ 70-30 ní ògbọ́rú ẹ̀rí. Èṣù gan ò lè báyọ̀ pín nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ọmọ tó ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ ayé ẹ̀ tí ẹ bá ṣe bàbá ọ̀la ní bàbá dáadáa kò tún lọ sùn ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ ọlọ́nà bí ọkùnrin tó ṣe bí olófò. Ibo ló fojú sí báyìí? How market wo wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Àwọn èèyàn máa dákún ọ̀ tó máa tètè jókòó sórí àga ọlọ́lá. Ó máa ga táwọn ọlọ́lá máa ń jókòó sí, àwọn ọ̀ka ọlọ́lá orí wíṣí àlàgá wọn, olórí ibú èèyàn. Wo wọ́n máa sin ọmọ yẹn ń sìn tó ò bá ṣọ́ra, wọ́n máa sin ẹ́ lórí ẹ bully ọmọ ọlọ́mọ for 9 months. Ẹ gbé lọ́wọ́ ayé lọ́wọ́. Bógún ṣe ń jà láti ilé ọkọ lógún jà láti inú ilé ẹ̀. Ọmọ yẹn ò mọbi tó máa sá sí. Ẹ sọ ọmọ yẹn. Wọ́n wá ní pé ọ̀tún bá ń pariwo, ó ń ṣépè, àbí képè pa gbogbo ọ̀ràn yín dànù, àbí kẹ́ ẹ ṣòfò, àbí kẹ́ ẹ pasán ayé, àbí kẹ́ ẹ ràrìnrà. Ṣé ẹ ya wèrè ni? Tó bá jẹ́ pọ́mọ yẹn ti kú, àbúrò ọ̀rẹ́ mi, wọ́n kàn máa sọ fọ́kọ ẹ̀ pé wọ́n máa gbé òun ẹ̀ jáde. Ó lọ wá sniper èyí tó ń rọkún dáadáa, òun ló fi mu gàrí. Àwo lọ o. Nítorí ṣe fún Wùmí, àánú Ọlọ́run ló gbé ọmọ yẹn ró. Mohbad ò sùn lọ́rùn ni ó fún ní support ẹ̀mí. Àwọn èèyàn fún ní support ara. A máa rí àwọn ìyá táwọn náà ti bímọ Wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè lọ́mọ yẹn. Mo kọjá ní platform olórí burúkú làtí tí ò ní ṣohun rere yẹn, kò tiẹ̀ ṣe rere. Family house náà ló máa ń dé sí tó bá dé. Olórí Kàfáyà ni ẹ sọ fáwọn ọmọ yín kan kẹrù kú o, yàrá àbọ̀dá Dáúdà lòún máa dé sí. Ẹ̀rọ rere tọ́ka sí lé, ẹ̀rí tọ́ka sí lájò. Ọ̀rọ̀ yín dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹni tí ò nípa láyé kò lè nípa tó bá fayé lẹ̀. Gbogbo ìyà tẹ́ fi jọmọ Wùmí yẹn, ẹ lè escape ẹ, ẹ máa jẹ tọmọtọmọ ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ petition Bíbélì náà, ó lá máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ìwà ẹ̀ṣẹ̀ yẹn máa jẹ́ lójú ayé yín lẹ máa ti jẹ́. Èyí olórí burúkú yìí, ẹgbọ́n ọmọ ọlọ́mọ dání lórí rọ àti papara stupid yẹn, olórí burúkú gay olòṣì, ojókòó sórí chair ẹ̀pọ̀n òkì ń ròyìn kí ni ọkùnrin kùnrin ẹ má máa rìn dímọ̀ ṣíà 10 hours, 20 hours lórí irọ́. Ayé yín máa bàjẹ́ ni, ọ̀nà yín ó máa dí gágá báyìí ni. Gbogbo owó tẹ pa lórí justice for Mohbad lórí irọ́ yẹn, ẹ̀rín lẹ fi gba láyọ̀, ẹkún lẹ máa fi ná. Ọjà àgbáyé ẹ̀rí ti yín nọ́bẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, ṣe bọ́kùnrin làwa náà? Mo ti sọ, mi ò tẹ̀lé lùsàrí láyé, ìran mi ò tẹ̀lé lùsàrí. Mo ní jàyè àjàyè la máa jà. Ọmọ wù mí, kú oríire o, máa jó máa yọ̀, fàṣọ gidi sára. Wọ́n rí péèjì ẹ kó o jókòó pa wọ́n, lo nice cream, kó lo well woman tó dáa, kó look polish padà. Ṣó ti yé? Má ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ bí ẹ̀kọ́ tí ò jiná mọ́. Ọlọ́run ti gbé ẹ̀ ń jà, ìṣẹ̀dá ti gbé ẹ̀ ń jà, ìkúnlẹ̀ abiyamọ ti gbé ẹ̀ ń jà, ìṣẹ̀dá ọkọ ẹ ti gbé ẹ̀ ń jà. Ó kì í ṣàpàyàn. Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni kó ò ní padà bá ọkọ kalẹ̀, ṣùgbọ́n wà bá ọmọ kalẹ̀, ọmọ á padà ṣe fún ẹ jẹ. Ọmọ tó gbé dání yẹn kò ní kú. Ẹni tó bá ní kó kú ló máa kú lé wọn. Lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ báyìí lọmọ wọ̀ ń yọ. Gbogbo ẹ bá ti ní kó kú tọmọtọmọ pẹ̀lú gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà lórí ìkànnì àtẹ̀yin bàbá yìí, lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ lọmọ wọ̀ ń yọ. Lọ́kọ̀ọ̀kan náà máa kú lé wọn. Igbe oró báyìí lọ́ta ké jáde láti inú ìyá ẹ̀. Igbe oró ò ní dákẹ́ lé wọn. Egbére ò kì í dákẹ́ ẹkún wọn, ní dákẹ́ ẹkún lé wọn. Àti lọ àti bọ̀ báyìí ní tẹran ọ̀jẹ̀, ọkàn wọn ò ní balẹ̀, inú wọn ò ní dùn, inú abímọ púpọ̀ kì í dùn, inú wọn ò ní dùn, ayé wọn máa bàjẹ́, ọ̀nà wọn máa dáwòrò ni.
Yeah, dress up. Let me bring something.
Kí ló ṣẹlẹ̀
Okay.
lórí kí nìyẹn? Kí la léwo la ṣe débi Jésù òlóko? Ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ, Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ rí pamọ́. Ẹ padà tẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tí Wùmí bá ṣe DNA lọ́nà 10 lónìí, ẹ ní gbà, nítorí a ti kọ́ pé ìran Judas sì ní yín, ajá ló máa padà láòkú yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀jẹ̀ yín máa padà pa títì láró ni. Kò sí tá a fẹ́ ṣe fún káyàn tó máa tẹ́ lọ́rùn. Ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà. Don't try to má try láti wà òkè lójú anybody. Ẹ̀ ń bá ti lóò da òòda náà ni. Ṣé normal? Má wá sórí ìkànnì ayélujára kó wá máa sunkún. Olórí burúkú bàbá ọkọ ẹ bó ṣe ń sunkún tó ń bá rọ́bọ̀nbọ̀n mọ́ sùtánà tó ń gàndí kẹ̀kẹ́ pẹ̀lú káfáàsì olórí burúkú tó lọ rà lọ́jà lẹ́ńkòròdú tó sí òní soríire. Ṣé o mọ̀ pé mi àti ẹ àmọ́ra wa, ṣoṣẹ́ àmọ̀pá mọ́ra wa wọ́n nà wọ́n tí máa ń là ẹ́ nígbà tí gbogbo àwọn tó ti kúnú fámìlì yín, wàá dẹ̀ máa rí wọn báyìí. Sórí ẹ ti burú ni. Kí lọmọ ọlọ́mọ ṣe fún ẹ? Ṣẹ́ṣẹ̀ lọmọ yẹn fi wá tó fi wá fẹ́ ọmọ ẹni, ọmọ tó gbélé ẹ lọ́wọ́, ó dalẹ̀ ọmọ yẹn. Òrìṣà ìwé máa dalẹ̀ ẹ, ìkúnlẹ̀ abiyamọ máa dalẹ̀ ẹ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ní ẹ, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ohun ayé tó máa tán, owó tó máa gbà tó máa ná tán, mọ́tò tó máa rà tó máa wà tó tún máa lọ ra epo sí, ilé tó máa kọ́ tó máa gbé, ọjọ́ ọ̀la tó yẹ kó kọ́ sílẹ̀ ò rí kọ́ sílẹ̀. Wọ́n ní iná bá kú àfẹ́rù bojú, ìran ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀ rọ́pò. Mohbad kú ó fọmọ rọ́pò, ọmọ tó fi rọ́pò ó fẹ́ kó kú nínú ẹgbẹ́ òkùnkùn yín. Àkúrú náà ní kẹ́ ẹ pa Mohbad, ṣùgbọ́n ojú ti tì yín. Kò ní dáa fún babaláwo tó ṣiṣẹ́ fún yín, wòlíì tó ń ṣiṣẹ́ kérúbù fún yín, ayé rẹ̀ ò ní dáa. Àáfàá tó ń ṣiṣẹ́ ọ̀tún fún yín, ó máa jájà lọ́sàn gangan ní ọ̀sán gangan báyìí là ń gbọ́ kú arọ́. Gbogbo yín, màá kó yín sínú mass burial, wọn á bẹ́rì yín lẹ́ẹ̀kan náà one by one. Ẹ̀ ní jèrè ayé látòrí erísì elégbọn lóbò ọlọ́kọ púpọ̀ ní rògbàrògbà, aṣẹ́wó ọ̀já kó jẹ́ olórí burúkú lórí àwọn Bukky Jesse Ọmọ tí ò lọ́jọ́ iwájú, empty barrel. Torí àwọn ọkùnrin inú wọn, gbogbo àwọn gùrẹ́sì yẹn, gbogbo àwọn papirino, ayé wọn ti bàjẹ́, wọn ò lè rí bá ti ṣe, wọn ò lè rọ́nà gbégbà. Lórí àwọn ọ̀bọ tó wà lẹ́wọ̀n yẹn, Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀wọ̀n yín. Ẹ darúgbó kùjẹ́kùjẹ́ ń bẹ̀, ẹ ní soríire, olórí burúkú ni gbogbo yín. Àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀, and so on and so forth. Ẹ ti forí gbèpè báyìí. Wípé result jáde, lẹ́tà kú yín jáde pẹ̀lú ẹ̀, lẹ́tà àbànújẹ́ yín jáde pẹ̀lú ẹ̀, lẹ́tà ìkáwọ́lé nífẹsẹ̀jọ́lẹ̀ yín ó jáde pẹ̀lú ẹ̀. Ẹ ní jèrè ayé tẹ́ wá, kò ní dáa fún yín. Ẹni ẹlòmíì kò sọ̀rọ̀ jàre.
Adeniki. Is Adeniki there?
Ẹ lọ, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Yeah, yes. You're there.
Ah, ẹ káàsán gbogbo lé. Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Sister Temi, àwa lọ́lọ́pẹ́. Torí tó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ká ní Wùmí ti kú ni tí ò sí Wùmí láyé mọ́, tí result wá jáde lónìí. Ṣé ẹ mọ̀ pé nínú ìbànújẹ́ làbá wà báyìí? Bọ̀tọ́lọ́run ọba tí ò ṣe bẹ́ẹ̀, ọpẹ́ ní fọ́lọ́run ọba. But nǹkan tí mo fẹ́ káwọn supporter bàbá mọ̀ ni pé ẹni tí ò àwọn tí wọn ẹ̀yin kọ́ lẹ pa Mohbad, but àwọn náà máa lọ sẹ́wọ̀n fún tí wọn bá ṣọ́ra wọn lórí result tó ń gbé jáde. Tó bá lọ ń ṣe protest orí kan tàwọn lọ ń ṣe anything, àwọn náà máa lọ sẹ́wọ̀n, nǹkan tí wọn ò mọ̀ dí. Eléyìí yẹ kó ti yé wọn, kán ra fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kán jókòó ara wọn jẹ́. Ọ̀rọ̀ tí òkú kàn wọ́n ni owó tí wọ́n ti rí ń bẹ̀, ó ti tó wọn kán lọ máa mú mi sí i. Wọ́n tó bá kọ̀ tán láwọn ò ní jáwọ́, àwọn á tún continue ní ẹ̀wọ̀n nílé wọn o. Àti bàbá yẹn náà, ó yẹ kójú òtì níbi tó bá wà lónìí. Ìwọ tó mọ̀ òótọ́, wọ́n ní tó bá pẹ́, wọ́n ní tí irọ́ bá lọ ní 20 ọdún, ní ìjọ́ kan ni òótọ́ máa bá. Ìwọ tó mọ̀ òótọ́, òun parọ́ fún gbogbo ayé, ìsìn wá ń kọ́, níbo ló fẹ́ fojú sí? Ẹ àwọn á lọ tún autopsy mi ṣe ni. Tó bá lọ tún ṣe, ṣáà sọ nǹkan mi yàtọ̀ sí nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì gbé jáde. Tó bá tiẹ̀ wá sọ nǹkan mi, níbo náà ti fẹ́ prove ẹ̀? Àbírú bàbá olórí burúkú wa tó kú mọ̀ pé amọ̀nà ọ̀run mọ̀ lọ́wọ́ ni bàbá olórí burúkú yìí nà ẹ́. Ah, but tèmi ń tèmi o, inú mi dùn fún Wùmí, mo bá dúpẹ́, mo bá yọ̀ pé òní ó wà láyé, ó wà láàyè, kò sí ní hospital tàbí kó wà nínú kó ti ní stroke, kó ti wà, kó ti ní depression. Ọlọ́run, mo bá dúpẹ́ o, mo bá dúpẹ́ o. Gbogbo ibi tó bá dẹ̀ kù sí, Ọlọ́run ọba á túbọ̀ kó yọ, kò ní kú lẹ́yìn fún mọ́. Ọmọ owó ẹ̀ kò ní gbègbè bí iṣu pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tí Mohbad ò lè ṣe, ọmọ yẹn á ṣe jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògo Ọlọ́run. Wùmí náà, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á tún yan ẹni tí ẹni bí ọkàn ẹ̀, ẹni tó fẹ́. Ọlọ́run ò ní fún lẹ́ni tó jẹ́ kó máa fún ní problem táwọn fi máa rántí pé, ah, tí òun bá ṣe pé Mohbad kú, irú wàhálà tí mo rí pẹ̀lú ọkùnrin tí mo fẹ́ yìí kò ní ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run á fún léèyàn gidi tá a fi lọ́kàn balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kò wá ní ṣíléyà mọ́ o, torí ńgbà mí téèyàn ò bá ṣe ọkọ fẹ́, téèyàn bá ṣíléyà, bígbà téèyàn ṣe ọkọ fẹ́ náà ni. Kò ní ṣíléyà mọ́, kò ní rírú ti bàbá Mohbad mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwa náà tá à ń sọ̀rọ̀ náà, àwọn ọmọ wo ò ní rírú ti bàbá Mohbad o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
I think Mohbad top disciple. You next, abi? Mrs. Bukola, are you next?
Yeah, I'm there.
Okay.
Yeah, mo fẹ́ kí gbogbo lé.
Hi, good afternoon, everybody.
Yeah. Oh, hello.
Okay. Mohbad top disciple first now. Hold on, Mrs. Bukola.
Okay.
Sorry, yeah.
Okay, good afternoon. Can everybody hear me?
Yeah, continue, yes. Continue. We can hear you.
Okay, so for the past 9 months, I've always been on this platform, but this is my first time of coming up to talk. So I just want to make few points because when the results was posted today, and I was filled with many feelings, both anger, both happiness, and I was happy because the reports vindicated me, like all their narratives, all their lies for the past 9 months. Man, it just vindicated that, and I'm happy because of that. And I'm also sad because Reading the report shows that Mohbad's death would have been avoided. Like it's just too sad because what killed him is, to me, is just one small thing, and God, I'm just asking God why it happened that way, because it's really sad.
Yeah, it was just like a negligence from the nurse. Yeah.
It is really, really sad. Yes, it's really sad. I just hope the nurse can be jailed for life, like for life, because why would she have what
She for life because she knew what she did.
could reverse the reaction Mohbad was having after the injections and all that? And I'm just so happy for the report.
Maybe somebody just shot.
And all the lies, I just hope it can stop. But if it doesn't stop, God will judge all of them.
Amen. Thank you very much.
That's all I want to say. Thank you very much for bringing me up.
Thank you very much. Yes, Bukola.
Yeah, ẹ káàárọ̀ láti bí.
Yes, ma'am.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ everybody, Sister Temi. Mo pè lánàá náà, but èní yóò jẹ́ ọjọ́ tó jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Wùnmí. For the past 8 months or 9 months now, àwọn family mi ò gbádùn mi. Mo gbọ́ táwọn èèyàn sọ, ọ̀rẹ́ gan ò gbádùn mi. Tó bá ti pè mí báyìí, mo ní nǹkan létí èyí tí ọ̀rẹ́ mi tó jẹ́ tí ò ń ṣe Yorùbá. A ní, "What is happening? You don't want to talk to me, you are avoiding me." Mo ní no. Mo ní nǹkan kan ṣẹlẹ̀ ni pé mo wà lórí case yẹn pé tí n bá ṣe tán màá máa bá a sọ̀rọ̀. Ọkọ mi gan-an, mo mú yàrá mi ní. Torí mi ò fẹ́ kẹ́nì kankan disturb mi. Tó bá bá mi sọ̀rọ̀ mi, nǹkan mi ni màá máa sọ. Because ọkàn mi ibẹ̀ ló wà, mo ń ṣiṣẹ́ lọ́wọ́, Bluetooth wà létí mi. Mi ò lóbi tí mi ń lo TikTok náà tẹ́lẹ̀ torí case yìí ni bí ká ṣí àwọn platform kan kọ́ máa pe ọmọ 24 years tó jẹ́ ẹgbẹ́ ọmọ wọn tí mo dẹ̀ ń rá àwọn tó ń pe ọmọbìnrin yìí tí mo rí tó ń pe lórúkọ tí ò dá àṣànà. Ah, kábíyèsí Elédùmarè! Ah, ègún omi ojú ọmọ yẹn, that young widow. Ah, ẹlòmíì báyìí wọ́n máa gbé láti ibìkan síbìkan ni, ọ̀dọ́ máa dí mọ́ àwọn ọmọ wọn ni. Ogun àdúrúmọ́ mi ò rírú ẹ̀. Ìjọ tí ìyá Mohbad jáde pé òun ò mọ̀ bí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ mú ní, ah, ẹ jẹ́ kémi náà yẹra mi wò tó bá ní nǹkan tá à ń ṣe tó lé mi ò rírú eléyìí. Tó bá debunk eléyìí lẹ́nìí, tó bá di ọ̀la, nǹkan míì náà máa sọ. Tó bá debunk eléyìí lẹ́nìí, nǹkan míì ọ̀la náà máa sọ. Àwọn ọ̀dẹ̀ máa parọ́ lójú méjèèjì lójú méjèèjì, àwọn ọ̀rọ̀ tó yẹ pé, ah, ìwọ Ọlọ́run o. Àwọn ẹlòmíì gbàgbé ọ̀run wọn, wọ́n gbàgbé àwọn ọmọ wọn. Gbogbo nǹkan tá a bá ṣe lẹ́nìí, a máa kó. Bí mo ṣe jí láàárọ̀, first thing, Ọlọ́run gan, kọ́lọ́run dáríjì mi gan lórí ọ̀rọ̀ Mohbad yìí. Mi ní gbàdúrà, ó gba ẹwà alẹ́ kí n tó gbàdúrà, máa ti wà carried away. Nǹkan tí máa jí nìyẹn ló ní alẹ́ tí n bá ti wọlé báyìí, Mohbad ni máa gbọ́ mọ́jú. Mo kàn ní wò pé má jẹ́ kí fóònù mi laná ńjọ́ kan, because ẹnu náà ló máa wà all through láti bí oṣù 9 yìí, ẹnu náà ló máa wà all the time. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo abiyamọ ṣọ́bí mi, Abẹ́fẹ́ Òòṣà, Mama Sita, president single mother. Ìyá yẹn á ti faraya jù, ìyá yẹn á ti ṣépè lọ bí ilẹ̀ bí ẹni màá ní, ah, bó ṣe ń tàwọn èèyàn lára mi gan tí mi ò lè gòkè, tí mi ò ní access láti gun òkè, ara máa ta mí, màá máa sunkún bíi 2 months. Mood mi change, inú ọkọ̀ dédé máa bí mi nígbà kan ló mo pera mi pé, ah, Bukola, o ní láti change nǹkan tó ń ṣe yìí, because ó fẹ́ dàbí pé inú wọ́n mọ̀ kàn wọ́n pé kí ló ń ṣe mí, what is happening? Ọkọ mi á béèrè lọ́wọ́ mi, àwọn ọmọ mi á béèrè lọ́wọ́ mi ní ọ̀rọ̀ Mohbad yìí ni pé nǹkan tí mo tún gbọ́ kò tẹ́ mi lọ́rùn. Gbogbo àwọn tí mò ń follow lórí Facebook tó ń sọ àwọn ọ̀rọ̀ burúkú, tó ń ní àwọn ọmọ tí wọ́n tó ń lọ church every Sunday, tó lọ ń gbàdúrà, tó ń kúnlẹ̀ ní gbogbo yàrá wọn, tó ń gbàdúrà, tó dẹ̀ mú ọmọ twenty four years young widow, tẹ̀dẹ̀ mú, tẹ̀dẹ̀ iṣẹ́ èpè fún ọmọ ìtẹ́, iṣẹ́ èpè fún ọmọ títí ẹ̀, ọmọ tọmọbìnrin yìí bí Liam, tọmọ máa ṣẹ́ èpè burúkú, ẹ̀dẹ̀ bí àwọn ọmọ títí yẹn.
Guys, please click the like button. On guys, please click the like button.
Bẹ̀rù Ọlọ́run, ẹ̀rù ọjọ́ àti sùn. Ah, oníkálukú á gbèrè nǹkan pààtì ẹnu ọ̀rọ̀ Mohbad, wọ́n á gbèrè ẹ̀.
Guys, please click and share for me. Like the video. Okay?
Ó lè má jẹ́ sí i, ó lè jẹ́ 10 years, ọmọ ń bọ̀ wá, Ọlọ́run kò yá lógún ọdún. Ó lè jẹ́ 10 years, ó lè jẹ́ 20 years. Wọ́n láwọn ò mọ̀ nǹkan táwọn ṣe. Gbogbo abiyamọ, gbogbo ẹ̀dá, ẹ jẹ́ ká ṣọ́ra fún ìkà, ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu, ẹ jẹ́ ká ṣọ́ra níbi gbogbo àwọn tọmọbìnrin yẹn sọ̀rọ̀ tí Wùmí sọ̀rọ̀, gbogbo nǹkan tọmọbìnrin yìí sọ.
Mo ní ọmọ yìí ò parọ́. Mo rí àwọn fọ́tò 10 years tó ti wà pẹ̀lú ọ̀bọ yìí lọ́mọ kékeré. Ọmọ yìí ò parọ́. Wọ́n ní àṣànà, wọ́n rí ilé ọba kan, màá tún pe ọ̀rẹ́ mi kan, ó ò dẹ̀ bá mi wo kínní. Nǹkan tó máa ń sọ yìí kò máa jọ ọ̀tọ̀ ní ẹlẹ́bílẹ̀ ní ọ̀tọ̀ ni ọmọ yẹn kiri kan. Mo ní ọmọ 14 years, ẹgbẹ́ ọmọ yín ni 24 years, ẹgbẹ́ ọmọ yín ni. Ṣé ọmọ yín lè ṣerú nǹkan tọmọ yìí ṣe tẹ́ fi ń sọ pé ọmọdé yìí ṣe ọmọ? Ṣé ọmọ yóò rí iṣẹ́ ọmọ ńlẹ̀ àbí kò rí iṣẹ́ ìyàwó Adékúnlé Gold? Kò ráwọn celebrity sọkọ wọn pọ́n wọn lé tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọkùnrin yìí tó wá dẹ̀wù ló máa pa ní ti tèmi. Ọmọbìnrin yóò pọ̀ kò pọ́kọ ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pọ́lọ́hún dá ogun wa láre lẹ́yìn ojú òtì wá, torí gbà mí màá ní, "Ah, Ọlọ́run má jẹ́ ká rí láburú, má jẹ́ kíkiní ìtọ́nà o, bá mi yọ ọmọdé yìí o. Ah, ọ̀ tó bá lọ jódì kejì nǹkan, ibo la fẹ́ fojú sí?" Ọkọ mi á ní, wò ó, wàá wà òkè, wàá wà òkè. Mi ò kí ń gbọ́ nǹkan kan mọ́, òun ni máa gbọ́ sùn láti àárọ̀ báyìí dalẹ́, òun ni máa gbọ́ sùn. Wùmí ló yẹ kí n dèrò TikTok. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí lorúkọ lady yìí? Everybody, mo dúpẹ́ lọ́wọ́ everybody, everybody. 247, màmá gbóhùn ṣọ́bí mi go call mi, òun àwọn máa wà ń bẹ̀ ní à ń sister Tẹ́mi náà yà gbogbo ibi tí àwọn ọmọ wa dé, wọn máa bá ìyọ́nú Ọlọ́run pàdé, wọn ò ní rógun àdúrú mọ́ o, and it shall be well with them all. Gbogbo wa náà, àwọn ọmọ Ọlọ́run á ṣàánú àwọn ọmọ wa, wọn ò ní rógun àdúrú mọ́. Ibi tí a lè sọ̀rọ̀ tí wọ́n lè gbóhùn wọn, Ọlọ́run á gba, Ọlọ́run á gbẹnu wọn, á sọ̀rọ̀ on the behalf lórúkọ Ọlọ́run. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Èmi gan dúpẹ́, mo máa ń sunkún gbà míì ni, mo máa ń sunkún ni. Ẹ ṣé gan ni o. Thank you so much, everybody. Thank you.
For sure. Thank you.
Yeah.
Thank you, ma.
Please, I also like to make another point.
Okay, continue.
I also like to say something. Oh, okay. So I also noticed when they said the date of postmortem, it reads the same day it was exhumed. So I would just like to appreciate the Lagos State government because I think they were really on top of this case before Baba Mohbad and all his cohorts started with their shenanigans.
Ẹ welcome, ma.
Because I've not seen any case as this, as a rare case as Mohbad, that they would be on top of it and all this, because I think they really tried, and I hope they can sue Punch for that their fake news.
I hope so too.
They need to sue them with all their money. Like they should sue them with all their last kobo. To their last kobo, they should sue them.
You should see them because they are
And like, why would they put out that fake news for what?
Can you imagine?
It's the audacity for me.
Exactly. Do you know with this case, I've actually restored my I actually restored my hope in Nigerian police.
It's the audacity for me. I also like to thank everybody on this platform for the past 9 months that for all what they've been doing, for all what they've been doing for Wunmi, for Liam and everything.
Yes, they really tried. Yeah. This case actually made me respect Nigerian police as in with all the there was a time they were saying they were paying at the end of the day we heard they were the ones paying them as Zone 2 to arrest Wunmi.
Yes, so my hope is also renewed because I was surprised.
Sorry, continue. Go back top disciple. Go back top disciple, continue.
Ẹ bá wa power tap o, ká má lọ
Yes, said my hope is also renewed for the Nigerian police because I was surprised when I saw that they did this, the post-mortem the same day it was exhumed.
jù wá sílẹ̀ o.
It was just the toxicology report that was keeping them. I think they did that one since. You understand? I think autopsy was done in Nigeria. So the toxicology report was the one that was sent to NMS USA. You understand?
Yes. They did it since.
So yes. So that was it. They just wanted to know like all the drug reaction and everything. That's why they did toxicology. It's not like the autopsy cannot still help them. You understand? You just want to know the particular drug or which, you understand? Just it concerns this thing they actually wanted. But these people will not just calm down and let the result come out.
They're not the medical jargon we've been hearing since. Is there someone that can analyze it for us?
Which of them? Which of the medical terminologies are you finding problem with? Can you hear me?
Hello? Are you there?
Maybe network. Eh. Can people power tap, please?
Oh, okay.
So that we are not going to drop down. Maybe network.
You don't have any moderator that can moderate for us.
Can you hear me, Sha?
Yes, I'm hearing you. I can hear you, ma.
Okay. Yeah, I think it's our network.
Yes. I'm still here.
Okay. Yeah, I think your network is going and coming.
Yeah, I think it's better now. I was saying all the medical jargon we were hearing when they were reading the toxicology report, is there someone that can analyze it for us?
Yeah, it's better. Continue.
Because I didn't understand most of the things that were said.
Most of them, especially that poison part, shows that there was no any toxins, there was no deformity. The liver, the kidney, the pancreas was okay. As they claimed, there was a time they said Mohbad had appendix. Baba said Mohbad had appendix. It shows that there was nothing like that. This thing was normal. There was no deformity, abnormalities at all. Too. They said the thyroid gland, everything. It was just that superficial cut on the hand that he had on the forearm as a result of the fight he had with Prime Boy. You understand? So nothing like that. Stabbing, they pushed him to the staircase. The railing now fell. The railing now. There was nothing like that. All their propaganda, nothing. It didn't show in the report. Then Mohbad was not embalmed. That also showed in the report. Then they were trying to push another narrative that he's a drug addict. He had problem with drugs and everything. Nothing like that. They showed that even his fingernails was clean. They actually saw caffeine. They saw paracetamol, which is the acetaminophen. They saw, I think, ceftriaxone, which is the antibiotics that the nurse gave. And the caffeine, according to caffeine, it might actually be energy drink. You know, he went for a show the previous day before he died. So I'm sure that is it. You understand? So everything they propagated, everything they were trying to, all the narrative they were trying to push, in the results, nothing like that.
Yeah.
Nothing. Wunmi was exonerated 100%. So all those medical terms was just to let us know the organs, anatomical breakdowns, the organs, the body, everything, urinary system, the nervous system.
And the appendix Baba Mohbad was talking about.
That there was nothing like the appendix has not been touched. It has not been, it was normal, nothing happened to it. So probably that was just a ruse.
Can you imagine? That man can lie.
I said he took him to the chemist to operate on it. So they said the appendix was normal, there was nothing there, no findings, nothing. So that's just all the medical terminology they used. Yes, so everything was okay. The poison part, nothing like poison. There was nothing like poison in the bloodstream or even in the this thing, intestines or the organs. The kidney was intact. The two kidneys, both kidneys were intact. You understand? So the spleen, the pan, everything was okay, according to the report. Then the time of death, I think according to the report, was 3:30. 3:30, yes. So, and he died on the 13th, the 12th, not 11th.
Oh, God will judge everything.
Yes, he died on the 12th. So he didn't die on Monday, oh, died on Tuesday. So, me, just so happy for, in fact, since January that I joined this case. Ah, no, no, no. I'm always with earpiece or headphone. But today, no, I'm so happy for her. And finally, you've won. Victoria Asata. Ah, no, no, no. I'm so happy. I'm so happy for her. No matter how long, no matter how long, they said, "Tẹ́kún bá pẹ́, dalẹ́, àárọ̀, ayọ̀ ń bọ̀." So this is what it just meant. Just so happy for her. Just so happy.
Àwa mọ̀ pé kò sí nǹkan kan pé wọ́n ní bàbá ń pa láti day one.
Me, I didn't even doubt Sarah.
Day one. I'm not doubting Wunmi for nothing.
Me, I didn't even doubt. I never doubted her. Me, I knew, even though I don't know her from anywhere.
Never.
Me, I doubt to Liam Mohbad song. I never doubted because me, go for Oyen Wora mi wò pé, can I do it?
Exactly.
Can I do it?
And this girl is just like our last born age mate. So mo wò pé, ah, kí ló fẹ́ rí bẹ́ẹ̀?
Exactly.
She has a lot to gain. Who doesn't want to be like Chioma? Who doesn't want to be like Simi?
If I can't be I say somebody video.
Who doesn't want to be? You understand? So why would she want to do this?
Exactly. Kí ló fẹ́ rí?
She can't go down this lane. Eh?
Ló fẹ́ jẹ́ ìyàkú láyé ẹ̀. I just started.
Eh, and when I see their whole picture, it breaks me.
Non-purpose. Àwa lòun ló pọkọ ẹ̀.
It breaks me.
Why? Why?
See this young girl.
Yeah.
There's a doctor colleague in the Baba's camp.
It started with him when there is no.
Anytime I see that woman, I always feel bad. Like, ah, yeah, you're a doctor, you cannot even reason. You cannot even reason through your nose.
Ìgbà tí nǹkan tí wọ́n fẹ́ máa da díẹ̀ díẹ̀, àwa ní kò ní pa.
Ah, people àwọn èèyàn tó burú pọ̀ ní ayé yìí mẹ́.
Àwọn àgbàlagbà, not even young people paying money.
Gba ojú wọn ti já báyìí, ojú wọn ti já.
They now started selling us out to other countries. Ìyẹn ló ń dùn mí jù.
Ẹ àwọn ará Ghana yẹn náà máa wá, ará Kútọ́nù máa wá, gbogbo wọn máa sọ rubbish.
Zimbabwe. Zimbabwe will now sit on the street and started talking rubbish about Nigeria. Ah, so painful.
Ah, this is by you should go and debunk these results. I want to see them try. I want to see them try.
Ẹ mọ̀ nǹkan tá a máa fèsì ní weekend yìí, ó máa tough. Ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa sọ. Because they are stupid.
Ah, but the one thing that me I know is that the result is already there. There's nothing, no Jupiter can change it. No Jupiter. I'm coming. Give me 5 minutes. I want to pick my son from school. I'll be back.
Like this one is good. Ta ló wà bẹ́ẹ̀ kan fún wa music? Bàbá rẹ ni sọ̀rọ̀ mọ́. Somebody want to talk? Ọ̀túnba. Hello people.
Mo jáyé o, mo jáyé o, mo jáyé o.
Ọ̀túnba yáyá, ẹ máa sọ̀rọ̀ lọ because àfẹ́ kó quiet.
Jáyé ni tó jẹ́ kí n má jẹ tọ̀run. Ẹni ṣe lẹ́yìn eléyìí sìn tí jòsí bá wá ṣorí burúkú, ẹ̀yìn abẹ́ ẹyọ ọ̀já kẹ́ ẹ ná wèrè, kẹ́ ẹ ná wèrè wọgbó. Tó bá béèrè DNA kan, DNA is motive, kó lọ motive lórí wíṣà àbólórí burúkú ni. Anybody tó bá tún béèrè DNA lọ́wọ́ ọmọ Wùmí yẹn, ògùn elérò kó pa wọ́n dànù. Ẹni tó bá tún béèrè DNA, àrà tí ń sẹ́là ìsójò kó pa àbólórí ibú nìyí. Àáfàá jóná, ẹ̀ ń béèrè rúgbọ̀n, kí lẹ́ expect kó máa kọ́kọ́ jóná? Gbogbo ẹ̀ ṣe àṣírí yín ti tú, àṣírí ẹlẹ́hà yín ti tú, aṣọ ti ya, yẹ̀rí ti bẹ́, ẹ ti ṣẹ̀sín awọ́rò, ayé yín ti làbà. Ẹ gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń jẹ́ ẹ̀kọ́ tí kejì tún dúró. Kí ló ń dúró dè? Ó ń dúró de kóun náà ṣẹlẹ́yà ni. Ẹ̀yin náà máa padà ṣẹlẹ́yà. Ẹlẹ́yà yóò ní di postpone mọ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Ṣe ti gbọ́? Ṣe kí lẹ tún fẹ́ gbọ́ mọ́? Kò síbi tẹ́ ẹ̀ ń sá lọ mọ́ òun bẹ̀. Wùmí kò lè pani mọ́. Ọlọ́run ti fọ̀tá ẹ̀wọ̀n ẹ́. Ohun tó máa try láti ṣe é sìn, 442 information náà máa bẹ́ẹ̀ gbá o. Èèyàn kan jọ wà nú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n dá sọ̀rọ̀ physical, tí wọ́n dẹ̀ ń jagun tó ń jà ẹ́ lógun lábẹ́ bí wọn láàrin ọ̀rẹ́, wọ́n á gbé wọn dìde o. Wọ́n á fẹ́ máa sọ̀rọ̀ tútù fún ẹ tó náà ti ṣẹ̀sín, ayé wọn ti bàjẹ́, ó ti jájó wọn lójú. Má gọ́ o, 442 ó kóyàjẹ́ máa yù gan o. Information burúkú ni, má jẹ́ kó tó fún ẹ o. La ojú ẹ sílẹ̀ kó rí tá à ń bá ẹ sọ. Wọ́n ti pè é lápọ̀nyè àwọn abiyamọ ayé. Inú mi dùn, ara mi yá. Tẹ́ ẹ bá gẹṣin inú mi, ẹ lè kọsẹ̀. Àwọn èèyàn kàn ń pé mefèlè kówó sọ́wọ́ mi látàárọ̀, inú mi kàn ń dùn ni. Kò yé wọn toró lórí burúkú náà wà nù fámìlì mi náà tó ègéṣe ọmọ Wùmí yìí. Ayé bọ̀dà Ṣẹ́gun ti bàjẹ́ lónìí o. Mo fẹ́ kọ́ dé pè kó ṣe aráyé yín bóyá bàjẹ́. Ẹni Wùmí ló pa ọkọ ẹ̀, ogun lọ́bẹ̀ lọ́rùn. Bukky Jesse, dédé ibi tó ti ní wọ́n gún Mohbad lọ́rùn yẹn, ibi tó máa ti gún ọmọ tiẹ̀ náà lọ́rùn nìyẹn o. Gbogbo Kẹ́mi Kẹ́mó, aya bàbá ẹ̀, olórí burúkú aṣòṣì máa mọ̀, onídìí pẹlẹbẹ, olórí bíi abọ́ ọ̀sẹ̀ mọ́, ọlọ́nà dàrú, òkú ayé ó ti kú dànù, ó fẹ́ fi ògùn ọmọ ọlọ́mọ gbéra.
Tó o bá gbéra Bukky Jesse, Ọlọ́run ọba ń gbọ́, ó gbéra wọnú àìsàn lọ ni. Inú ayọ̀, inú ẹkún ẹlẹ́kún lẹ ti ń ṣayọ̀, ayọ̀ yóò ní kalẹ̀. Nínú ìbànújẹ́ ọmọlàkejì lẹ ti ń ṣọlá, ẹ ní rọ́lá lò dálẹ̀. Inú yóò ní dùn lágbára Ọlọ́run. Nípa ẹ̀ tí ẹ̀ ní wá lára. Ṣé kí n tún da owó sí dátà ni? Dá sí àjàyè la máa jà. Ọlọ́run mo dúpẹ́ o. Báwo ni ò bá ṣe rí? Bọ̀dá Ṣẹ́gun ọba máa fi mí ṣe ẹlẹ́yàánú ẹbí. Olúwa ó ṣe èmi, mo padà fi Bọ̀dá Ṣẹ́gun ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi. Èmi padà fi wọ́n ṣe ẹlẹ́yà. Ayé Bọ̀dá Ṣẹ́gun padà bàjẹ́. Ó sọ títí ó change mind ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ gan-an, Wùmí ni o, Wùmí ni o. Kí ni Wùmí ṣe? Kí ni Wùmí ṣe fún yín? Òní kọ́ lèèyàn. Ọlọ́run ọba bá wa ṣe kú sí mi fún Jòsí. Ìwọ ló jẹ́ ká mú ẹ sọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ máa ṣe fún wa. Tẹ́ ẹ bá ju abẹ̀bẹ̀ yín sókè gbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi mú, ló máa mú lélẹ̀. Àgbétì lọ́mọdé ń gbégi eléèrà, òun lọ̀rọ̀ tiwa. Ajá tó gbè bí di ohun ìṣeré ló gbé. Kò sí ní tẹ́ ẹ máa fi wá ṣe. Ibi ẹ rí o, ẹ kígbe èmi lọ. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùn gbín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Ibi ẹ bá rí ẹ lọ, bẹ́ẹ̀ lọ ọ̀dọ̀ babaláwo, ẹ sórí ibú, bẹ́ẹ̀ lọ ọ̀dọ̀ àfà, ẹ rà ní fẹsẹ̀ sí. Ẹ jẹ́ n gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ fò sókè lẹ́ẹ̀mẹ́ta, ẹ jọsẹ̀ mọ́lẹ̀. Ẹ ní Olúwa o, ogun tó máa fi mí ṣẹ̀sín níbi tó yẹ kí n ti gba yìí, ìṣẹ̀dá rẹ̀ kọjá mi. Ó yẹ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ogun yẹn jajò sí kó ti gba yìí, ó pa ní ẹ̀tẹ́. Ogun ìdílé alẹ́ ni má dẹ̀yìn. Second prayer point. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ogun tó ja bàbá, tó ja màmá, tó báyé wọn jẹ́, tó sọ wọ́n dà láìní ayéra ayé, tó tún lé mi lókàn, ìṣẹ̀dá o gbé fòmí o. Ó yẹ gbàdúrà. Àwọn ogun tó ja Jòsí nìyẹn. Ogun yẹn jà gan, ó wọlé tán, ó gbé sí àsíwájú ẹ̀, wọ́n jọ jókòó, wọ́n jọ jẹun. À ń bá sọ ọ́, kò dẹ̀ gba. Jòsí Alọ́ba, Alápò, Bukky Jesse, Yẹ̀yẹ́ Kúdí, Erisi, Westo, Arifa àti gbogbo ẹ̀yin olórí burúkú tó kù. À ń bá sọ ọ́, wọn ò dẹ̀ gbà. Kẹ́ ẹ lọ wáṣẹ́ yín, ìwọ̀nba owó tẹ́ ẹ rí, kẹ́ ẹ lọ fi wá kíọ̀sì bábà síwájú family house bàbá yín.
This one not be man. Not be man dey pray for me so.
Ẹ kọ̀, ẹlẹ́padà fẹ́ sórí burúkú ni.
Mr. Otumba, may God watch over your offspring oh, in times of challenges and difficulties.
Mo rí Veron, mo rí lọ́gbà ẹ̀wọ̀n lánàá. Atọ́ Madras, olórí burúkú.
Strangers will also fight for your children before you come. They will take care of your children for you and protect and keep your children.
Dírẹ́dì ẹ ti ń jọ ti wèrè lọ, ó ti ń jọ ti wèrè lọ. Olórí ibú, a sọ fún yín, atúrọ́ tàbí èlùbọ́.
So shall it be in Jesus' name. Amen.
Irọ́ kì í pẹ́ tán, òótọ́ ló rìn kárí ayé. Òótọ́ ló rìn kiri ayé, lóró rere mú bọ̀.
Please, una click the like button now.
Irọ́ náà rìn, ó padà, ó jẹ̀bi bọ̀ ni.
Click the like button. Please click like and share.
Nítorí ẹbí lewúrẹ́ ń jẹ bọ̀ lọ́jà.
Back.
Ẹbí ní gbogbo yín máa jẹ láṣẹ Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad.
Shall I look my yash?
Lọ́lá afá, lọ́lá Jésù Kristi, ẹ ti jẹ ayé, ẹ ti pòfo ayé, ẹ ti pasán ayé, ẹ máa jẹ̀bi lọ́run náà ni. Àfi tẹ́ bá túbà. Bá yín sọ ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́. A pè yín sí kọ̀kọ̀ ẹlẹ́ẹ̀ní gbà. Ẹni ọ̀tún bá wọlé kó wo òkè òní ló ráyè mọ́. Ṣé ikú fẹ́ pa yín ni? Ẹ mú ẹ tì í ṣẹ́ran bí rẹ̀ ni. Ibi ajá bá ti ṣubú tó bá ti fapá dá, agbọ̀n la máa fi kọ́mọ kérègbè. Ṣó ti yé? Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n nà mí lóde ẹ̀yìn, ibi tó bá ti nà mí, ilẹ̀ alanu rojọ́. Ibi ẹ bá rí ẹnì ṣó, owó lẹ fẹ́ ná ẹnì ṣó, ìṣẹ̀dá dúró dè wá ń bẹ̀. Ojú ògùn lẹni ẹ lọ sà á. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi nà. Tọ́ láti oṣù 9 dòní, Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́ ẹ sunkún lórí ọmọ. Ẹ ò ní mọ bójì àwọn ọmọ yín. Ọba tó láyé ò ní jẹ́ kí ayé yí ọmọ ológo padà kó sọ di olófo mọ́ yín lọ́wọ́. Ẹ ò ní fara gbà àwẹ̀ lágbára ọba tó láyé. Ìkáwọ́lérí, ìfẹsẹ̀janlẹ̀, ìpayín keke, bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́, ẹgbẹ́ dìgbàdìgbà bí ogun rọ́jú jẹ dí àwọn tó kù wá sọjọ́.
Lórí àwọn èso yín kò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ẹ ti bẹ̀rẹ̀ ogun yìí, ogun ayé ò ní jà yín, ogun ẹ̀mí ò ní jà yín, ogun ò ní jà yín lójú ara, ogun ò ní jà yín lójú ẹ̀mí. Lágbára ọba tó láyé kí kò ní dìṣẹ́. Gbogbo ọ̀nà tí ẹ fi ń mú owó jáde, àgbà náà ò ní wọbẹ̀. Àbùdí olókun, àbùdí ọlọ́ṣà, a kì í bomi kárí pẹ̀ lára omi láṣẹ ọba tó láyé. Ìrangbe tó ń gbére pàdé olókun kò gbére pàdé olókun mọ́. Gbogbo ẹ̀yin ìyá ìtẹ́ dúró de òtítọ́, gbogbo ẹ̀yin bàbá yìí, ẹ̀yin àǹtí, ẹ̀yin bọ̀dá yìí, gbogbo ẹ̀yin tẹ́ dúró de òtítọ́, ìran àlùkò agbére pàdé yín. Tẹ́ ẹ bá ń lù ó máa dún, tẹ́ ẹ bá ń tẹ̀ ó máa nípa. Ọ̀rọ̀ yín á lójútùú, ayé yín á dùn, ìfọ̀kànbalẹ̀ adébáyé yín. Àpèta ojú ayé, àpèta ojú ọ̀run kò ní jẹ́ ti yín. Ẹ ní báyé fọwọ́ tì í, gbèrègede ayé ò ní lù fún yín jó, ẹ ò ní bùrìbùrì kẹ́ ẹ fẹsẹ̀ kọ́ gbà. Ẹ̀yin ìyá yìí, ẹ ṣé o. Tálá ò bá máa yìn, ẹni tí ò bá lè dúpẹ́ lọ́wọ́ ènìyàn kò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mà rí yín dúpẹ́ o, ìṣẹ̀dá dúpẹ́ fún yín. Gbogbo ibi táwọn èso yín bá wà, ọba tó láyé agbálẹ̀ ẹbẹ̀ lé wọn lọ́wọ́. Ojú rere àtàánú Ọlọ́run kò ní fi wọ́n lẹ̀. Ààbò Ọlọ́run tó nípọn bí irin, Olúwa fi bo gbogbo àwọn èso yín lágbára ọba tó láyé. Ẹrù mọ́tò onímọ̀rìwò tó ń gbé kábíámọ́ mọ́lé tí kì í fi rántí múrò, ayé ò ní gbé ká yín mọ́lé. Ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn èso yín, ẹ ò ní mọ̀pin wọn láṣẹ Èdùmàrè. Ẹ ò ní gbọ́mọ sí, ẹ ò ní gbáya sí, ẹ ní gbọ́kọ sí lágbára ọba tó láyé. Ẹ ní dàrí kò sí. Gbogbo ẹ̀yin tí ẹ wà lájò, àjò lẹ wà, ẹ wá ń tẹ́ ẹ máa jẹ lọ ní gbégbé kì í gbé sóko wá nǹkan jẹ, ẹ ò ní gbé sájò lọ́lá ọba tó láyé. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ nípa nílé lórúkọ ọba tó láyé, ẹ nípa lájò. Ọ̀rọ̀ yín ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ ò ní dẹni àgbédìgbàdìgbà á bí. Ogun nìṣó Nàìjíríà lọ tọ́jú ara ẹ lọ tẹsẹ̀ lébọ̀ kò ní fọ̀ sí yín. Gbogbo ẹ tó ń wá ìwé ìgbélùú, ìṣẹ̀dá máa gbélé lọ́wọ́, ọ̀nà máa là fún. Gbogbo ẹ tó wà nù nira, ara ẹ ló ń rán kókò lágbàlá. Ọ̀rọ̀ yẹn á dàbí ọ̀gẹ̀dẹ̀ tá a gbìn sípadò tó ń fojoojúmọ́ so èso re. Ọkàn yẹn á balẹ̀, inú yẹn á dùn. Ẹja kì í sunkún omi, ara kì í ní ọ̀gẹ̀dẹ̀ kó tó dẹ̀, ara ò ní ní yín tó.
Was short when I did the class.
Ọmọ tó yé, ẹ ò ní padà bọ́ yín ní Nàìjíríà. Wọn ò ní dìpọ́ọ̀tù yín, wọn ò ní fi òkú yín ránṣẹ́ lé, wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wọn, wọ́n ṣẹ́ padà sílé. Ẹ kẹ́rù ẹ kẹ́rù bọ̀ wálé láṣẹ Èdùmàrè. Ojú burúkú ò ní wò yín. Ìpè ibi, ìpè ìbànújẹ́, ayé ò ní pè yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ kú ọmọ ṣe, ẹ kú ìyá ṣe, òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, ìṣẹ̀dá tí ń bá yín gbọ́ ti yín. Ẹ wo gbogbo ìgbà tí mo ti bẹ̀rẹ̀ justice yìí, ọlá ṣubú lọlá, ayọ̀ ṣubú láyọ̀ ni. Ilé àwọn ọ̀tá náà ti ń sunkún, ilé odi náà ti káwọ́ lérí tán sunkún kiri. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí fẹ́yìn ìyá yìí nìyẹn, nítorí gbogbo adúró lórí òtítọ́ wọn kì í pòfo. Ẹ ò ní pòfo ara, ẹ ò ní pòfo ẹ̀mí lágbára ọba tó láyé. Ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ ní mọ̀pin lọ́jọ́ ẹ̀yẹ àwọn èso yín, ayé ò ní dúró ṣẹ́jú kan fún yín. Ẹ̀mí tó bá ṣẹ́gun sí ló ń jẹ ọbẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe láàárọ̀, ẹ máa fẹ̀yìntì jẹ́ lọ́jọ́ alẹ́ láàyè tó dáa àti láàyè tó gbòòrò. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú ọmọ ṣe. Thank you everybody.
Ọ̀túnba, thank you very much. God bless you, sir.
Comment section, gbogbo àdúrà tá a gbà ó máa ṣẹ mọ́ yín lára.
Àmín, àmín,
Nítorí ọjọ́ tó lọ́wọ́ ẹ̀yìn wọn tímọ́tímọ́ lórí mọ́rí, tímọ́tímọ́ lè kánná mọ́wọ́. Gbogbo èyí tá a sọ lónìí ó ti dàṣẹ. Ẹ ń bá ní kò ní ṣe, ìṣẹ̀dá bá mi pádànù, bá mi fẹ̀ jẹ́ ìṣèdídí àdúrà yìí ó lè ṣe kíákíá, nítorí kánmọ́kánmọ́ báyìí léwé iná ń jó ní wàràwàrà lọ́mọdé tó kú èṣì bò ní ìtọ́dọ́ bá dé kò tún ríta mọ́, ó dì múlẹ̀ àbàlá èṣù.
àmín, àmín.
Ẹ̀kú lé o gbogbo lé. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Thank you everybody. I love you all.
Ẹ ṣé gan, sir.
Thank you.
Thank you very much, sir. Ẹ ṣé, sir.
Thank you, Ọ̀túnba.
Yes, sir.
Bye, sir. We'll see you later.
But another thing that I wanted to say is, ṣé mo pé ó possible kẹ́ pé Ọba Elégùṣì ó mọ̀ ní sùúrù kí result yìí jáde kó tó bẹ̀rẹ̀ sí invite gbogbo wọn fún investigation. I'm very sure.
Exactly.
Because
Doubt ẹ̀.
The coincidence is just too much.
Doubt ẹ̀. Exactly.
Because just allow them for a long time and okay, wait, well, let me just wait, let me endure till the results will be out.
Mi doubt ẹ̀ at all.
Because this is just so perfect timing. Perfect timing. Yeah, time for invite yeah, where everything come into place.
Yeah, because it was Monday that Josie went to the police station and so maybe the result has been there.
Ah, no. Yes.
They just wanted him to come in or that area.
You know what? No, you know what happened, ma? Ṣé mo kú lọ́jọ́ inquest yẹn? Inquest wọn ká gbogbo kìíní yẹn fún wa. Káàtì kìíní yẹn nìkan náà kà. Ṣé understand wọn kí wọ́n fọ́ gbogbo ẹ̀sìn wẹ́wẹ́ bẹ́ẹ̀ yẹn? From that report, lọ sí kà bí wọ́n fẹ́ ka gbogbo ẹ̀ ní next inquest. But torí pé wọ́n sọ pé wọ́n parọ́, bí i inú frustration yẹn náà fi gbé gbogbo ẹ̀ síta pé òkè ó yẹ ìgbà kẹ́ jẹ́. I'm sure that is what happened.
Yeah.
Uh-huh. I'm sure that was what happened. Because I was trying to say that toxicology result is not necessarily the point we need here.
And for
So far we can know, like, just give us a point of what caused the death of this young chap. Also, wọ́n kàn pariwo, wọ́n gbé lọ. Who will give you? They will not give you. Even here in the UK, they will not give you. GDPR will not allow it. HIPAA will not allow it. You cannot just go and ask for people's results and they will give it to you. Even you as a mother, there's a point your children will reach. They will not give you their results.
Exactly.
They will not.
Confidential.
It's confidential.
It's not allowed. Yeah, àti àfi tó bá jẹ́ pé your next of kin, only one person that you say, okay, we give this to.
Exactly.
Other people no. Because they don't know
Even in the hospital, when patient comes to us and asks us for results, we always tell them that no, you need to go and meet them at the lab. They will explain to you. You are not privileged to let you know this. We tell them. You can't just divulge information like that. And most of them say they are in diaspora.
No,
I don't know which part of diaspora they are.
They may know, but it's because they've been wicked because of the money they want to make. That's it. Some of them may know the truth, though.
Exactly.
Some of them may know the truth, but because of the money they want to make, and when they be
But they can't do it. Nǹkan tó ṣe wọ́n lè ṣe ìlú òyìnbó now.
say any máa sọ pé òun mọ any
Eh? Nǹkan tó ṣe wọ́n lè try ìlú òyìnbó now. Eh?
Exactly. And then that, of course, Jesse could have been in the prison for a long time ago. Fi tó wá jẹ́ irú bíbá ẹ̀.
Ó ti wà tún glaring pé ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn ló complicate issue. Afọ́jú gan máa rí i. That's why ìgbà tó sọ̀rọ̀ kankan yẹn mo ní "Ah, ọ̀rọ̀ nọ́ọ̀sì yìí ni." Yeah, I wasn't even expecting anything.
And even that area saying that they will bring a stop.
I wasn't expecting anything. Ó pọ́sùn gan ti fi nǹkan gbà lóòótọ́ o, traditionally all those ones.
Ìwọ kan náà ló ní kọ́ lọ mú kọ́ lọ mú nọ́ọ̀sì sílẹ̀.
But tí nọ́ọ̀sì yẹn, mo mọ̀ pé òun gangan ni. Òun gangan ni.
Ìwà ni pé kọ́ fílẹ̀ kó máa lọ. Ìwọ náà ló lọ release gbogbo wọn. You know?
Ṣé mọ̀ pé Ọlọ́run ló ní pé kí nọ́ọ̀sì yẹn náà máa jáde wá bá wọn sọ̀rọ̀? Ṣé àwọn pé kí nọ́ọ̀sì yẹn náà wá parọ́? Ọlọ́run ló yọ̀ yẹn tiẹ̀.
Lọ́ọ̀yà ti máa sọ pé ìfẹ́ jáde.
Àbí wọ́n lè ṣàánú ẹ̀ kọ́ máa fún ní kinní púpọ̀ sí i. Torí òun wá make nuisance of herself. Ọlọ́run ní kí díẹ̀ yẹn máa jáde.
Exactly.
Because they were really clamoring for her to come out.
Lọ́ọ̀yà ti máa sọ fún pé don't go out o, don't dare it, don't try it, because ti máa ní lọ́ọ̀yà tí ẹ̀ máa fi mú ọ̀pọ̀.
Even the mother that came out before, she kept mute. They were really looking for the nurse. Ọmọ ọlọ́mọ kò jáde o.
Jáde kẹ̀. Ìnáwó ìta tó láwọn ti mọ nọ́ọ̀sì yẹn láti jáde wá sọ̀rọ̀ ẹ́. Lọ́ọ̀yà tó bá jáde.
They dragged her, even they dragged down Latif, they dragged her very well. She didn't come o. She didn't no because most of the narrative yẹn.
Ìgbà tó bá jẹ́ 10 years lọ́fẹ́ fún ká ló jáde ni she may end up being there forever.
I'm telling you.
Because èèyàn ló kù náà.
Another thing is, I don't know why they want to scrap the nurse narrative. Ṣé mo pé àwọn kìíní tí àwọn nurse association ti gbé report jáde? Wọ́n gbé report jáde nígbà yẹn pé àwọn denounce lady yìí o. I don't know what they were now thinking in their head that they can denounce the nurse.
Exactly. Ọjọ́ láwọn ò mọ̀ ọ́, ọláwọn ò mọ̀ ọ́.
That they can lie. Hey God. Wọ́n lè sọ pé kò sí nurse, kò sí nurse.
They don't know her. It's not part of them.
Ibi tẹ́lẹ̀ ti bà mí nìyẹn o. Pé kò sí nurse báwo.
Bàbá wa jáde, àwọn wá ń ṣe nonsense because you want to, ó fẹ́ jogún ọmọ ẹ̀. No, ojú ẹ̀ ti bó báyìí. Báyìí ti sọ pé ojú ẹ̀ máa bó tẹ́lẹ̀. We are waiting because I know today will be very hot and tomorrow.
Ah, no, I'm so happy today. Today, Friday, Friday olóyin lónìí yìí. Thank God it's Friday. It's a blessing Friday.
Thank God it's Friday. How are you?
I know, I'm so happy. Ọmọ mi, you are free.
Hey. What is it?
Ah, eh? Ọmọdọmọ tó yẹ tó nọ́ọ̀sì mother 5 month old baby ó ní lọ́wọ́ ẹ̀ jẹ́ kó fẹ̀dọ̀ lórí orí oorun kó tọ́jú ọmọ yẹn dáadáa. Ẹ wo bọ́mọ yẹn ṣe gbẹ níjọ́ birthday. Ẹ́ ọmọ ọlọ́mọ ti wá kó egungun.
Yeah. I believe pé breast milk ẹ̀ bá ti dry kò ní fọ́mọ yẹn ní breast milk mọ́. You imagine?
Ọyàn yẹn ti gbẹ. Ṣé mo pé ṣe báyìí gbogbo àwọn èèyàn ló jẹ́ mú girl cider board yẹn mi ò bá wọn bú girl yẹn because nísìnyí gbogbo àwọn young girls wà ìfẹ́ kọ́ máa bọ́kùnrin jìyà mọ́. Ọmọ tó bọ́kùnrin jìyà o bó ṣe treat ẹ̀ bó ṣe treat ẹ̀. Lọ́sọ̀ di gold digger ọ̀sán gangan. Pẹ̀lú gbogbo tọ́mọ yẹn ṣe fún bọ̀bọ̀ yẹn, when he had that issue, he was with him. He was with him.
They've been together for years.
Òun lè wá sọ pé ìka ìlú ṣé ọ̀pọ̀ ká ní pé result yìí ó ṣò stab yàwó stab nínú wọn máa jù báyìí o.
Sure.
Àbí kó sọ pé ó kú lọ́jọ́ Monday, they will be happy, but now see them now, they are not happy, they are saying it's fake. So why it doesn't suit their narrative is fake.
Narrative was idiot this man. Tuesday, Monday ló kú. Everybody said it was Tuesday. And you are saying that he died on Monday. Why are you making your own separately? Why? Are you one of their family? You are not. The Baba said the boy found on Monday, Tuesday.
No, you don't mind
And your own say it's Tuesday, Monday ló kú, Monday ló kú. Why?
It doesn't suit their narrative now.
Out of the lion.
If assuming it went in line with their narrative, they would be happy by now, they would be dancing. But now it's fake. And they're gonna learn. Let them go and do their own. Oh. They are waiting.
They will learn in the hard way anyway.
Let me see how they will get the permission to do their own. If Mama and Wunmi does not sign to it, they will not do anything. They should know that one now. If Wunmi and Mama does not accept, 26 yẹn ó wẹ̀ wò, 26 tó ń bọ̀ corona yẹn ó máa ju bàjẹ́. Because I'm sure these people will go.
Was it not last month?
This month, 26th of this month is the next corona day.
26. Okay, cool.
Yes, this month, yes.
Gbogbo wọn máa sá lọ, they won't come.
We wait.
They won't come. They will run away.
Josie will go now. That's it. We want not it's not long.
Definitely. We need him there. We need to see them.
That's it's not long
He must come. Àfẹ̀yẹ̀ kan ti sọ lánàá pé kó má tí ì pokùnso ṣá. Àbí tó bá pokùnso ní àpò.
Ah, man, you they would have celebrated him. He would have been a ah, no. He would have been more of a respected man by now.
He could have been a best father now.
He would have gained more. Eh? He would have gained more.
Yeah. Best father that they are calling him, he could have been a best father now.
Ah, ah. Kò bá dẹ̀ gain owó tó wáyé ó dẹ̀ sì máa rí. Because a lot of people would have given him money, they would have.
Yeah, you end up hand money a lot. But now, at the end of the day, ojú ẹ̀ máa bó ní kò tẹ̀ ní ọjọ́ Monday bàbá.
Yes. All those the Zlatan, Bella, all of them, they would have really took care of him. Ah, no, they would have been taking care of him.
Obviously, they won't let him suffer now.
Ah,
Obviously.
yes, now.
They will not mind giving him salary every month.
See the way they, ẹ ò bá ṣe ń take care of me now.
Of course. But that money go to, that money is not enough for him.
What about ṣe fún? He wanted fame, he wanted money all of a sudden, he wanted.
Not for
Oh God, ah, no,
You are not on the rent apartment. You are the owner of your house that you are living. So what else are you looking for? Money to eat. And you are not happy with that. Huh? And you now come online making money out of yourself.
So happy today o.
Your debt, debt.
Fine.
Ah, no, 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 no. Josie, you made a great mistake in your life.
Fine, I'm so happy today. Delay, delay. Ọmọ delay is not denial. A delay is not denial. She got her justice after all. I'm so happy for her.
She will. She will. She will.
I'm so happy for her.
We get her justice and they
Now she can come out if she wants to come out and do any interview. She can say anything. She can even come online, open camera and dance. Nothing do her now. Nothing do you. Ọmọ. If you are listening, ah, you've won though. You are the mother that mother their mother. With your silence, I've learned a lot from you.
Exactly.
I'm older than you, but I've learned a lot from you.
Our queen, our queen,
Our queen,
our queen.
ah, on board, the on board, the queen.
I respect you, your silence, because I don't think if I'm in your shoes, I will be this silent. Ah, no, I don't think I can. I don't think I can.
Some people can't keep silent. But
Ah, no, she tried. She tried. She really tried. I respect her.
Even though her lawyer told her to keep quiet, some people wouldn't. They wouldn't.
Ah, kò lè ṣe ẹni pé ẹ̀kọ̀kan yẹn kí nìyẹn máa ń ta lára, especially tó bá ti gbé ọmọ yẹn ṣépè.
And now,
Ẹ̀rọ ọjọ́ tó sunkún wá kà yẹn, I was here that night now. When she was like, no, she wants to talk, she wants to talk, she's tired.
exactly.
I felt I cried that night. I was like, God, ah, how long will this go now?
Look at the day this guy bought gun out online. That day, ńkọ́, bought gun on live.
Ah, ah,
Nípa ni pé àlọ́ ọmọ yẹn máa kú sẹ́ni. Eh?
as in, eh?
Imagine.
Ah, no, mo in fact, kí ni case Wùmí yìí, ẹ wò mọ́ mi, case Wùmí ó jẹ́ kí n bẹ̀rù Nigerians pé ah, àwọn èèyàn burú, àwọn èèyàn wá burú, àwọn èèyàn inú àwọn èèyàn jìn.
Ṣé ẹ bá rántí àwọn èèyàn burú ni. Reflection yẹn tó bá wá sórí èèyàn báyìí, èèyàn kàn máa wò ó ní pé, what? Can this happen?
Ah,
Because ẹ bá rántí reflection yẹn, ah, hey, I don't think even me, àgbàlagbà báyìí, I can't stand it.
ah, as in, a ní gbogbo àwọn ọ̀rẹ́ mi báyìí bá ti bẹ̀ lọ́wọ́ pé who are you supporting, tó bá sọ pé Wùmí ló máa dùn. Ọ̀rẹ́ mi kan péré tó sọ pé no, mo bá tákù ẹ̀ pé ẹ́ you are not supporting Wùmí kẹ̀. She now told me she did do DNA and now sat her down, explained to her everything. At the end of this, she was like, eh, okay, is that how it is? I said, yes. Ó ní, ah, bàbá yìí ìkà ni ó yẹ kó sọ lóko ìwúrí ẹ̀ kí wọ́n náà ní báyìí.
Yeah, now. Yeah.
In that time, báyìí tó bá ti rí ẹni tí báyìí, ó náà máa ń ṣépè fún yá ní kiri. Ó tún sọ pé ó fẹ́ lóògùn ọmọ ẹ̀, mo ní ṣé wọ́n náà ti ní sìn, ṣé wọ́n ti ní sìn.
Eh, ológun ni Mohbad yìí.
A lot of people have actually taken that narrative. They've taken it and it breaks my heart.
Yeah.
Especially women. Tí bá láwọn obìnrin tó support my man, ah, ah, obìnrin mà lọ́tà obìnrin o. Why? Eh?
Look at the interview he did last time. On the TV, he said, Mohbad didn't take it. Like TV.
Eh,
Did you say that to your dead son? Even though Mohbad take it, must you say it out there?
that be taken. Must you say it? He doesn't have filter. No filter. He talks.
Ah, ah, ó jábọ́ jábọ́ ni.
My yeah, in fact. Ah, Mohbad, ó really dúró sí ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ o. Ah, no. No be that true. Ah, no, I'm so happy today.
Ọmọ kan máa ń sọ nǹkan kan wá lóko ọlọ́mọ òkè ń sùn. That's what the Mohbad.
Ah, mi tẹ̀síwá lọ bí iṣẹ́ lójú mi dùn. I'm so happy. Ah, no, I'm so happy. When I heard it, ah, no, I'm so happy for her. No, that girl has gone through a lot. Ah, because mo máa fọ̀rọ̀ yẹn ṣírò ara mi wò. Because last born wa age mate mo bí ní exactly. Mo rò pé ah, ṣé irú àbúrò mi wá lè ṣe orúkọ báyìí? Eh?
Exactly.
Ṣé aṣọ lè ṣe orúkọ tó mo máa ń rò nìyẹn pé ah, mo sì mi ìgbà tó wá kí mi bíbẹ̀ mo sí yá ní ah, ìwọ àti case Mohbad ṣá.
Exactly. Ṣé mi kọ́ lè ọ̀bẹ yìí Wọ́n kà sí máa rò pé ọmọ kan lè ṣe é.
Àní mummy. Ee, mo sì mi ìgbà tí mo sì mi wá kí mi, mo ní ah, mummy ẹ̀, mummy ní you and this case. Mo ní mummy ẹ̀ ilé ẹ̀, mummy ní má dá àwọn ọkùnrin burúkú yẹn ní jàre, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Mo ní ah, àbí ẹ̀rí kan tó sọ, ẹ̀rí kan tó sọ pa ọmọ yìí ni.
Can you imagine?
Ee, àní mo lọ bọ́kọ mi, mummy, mo lọ bọ́kọ mi, mo ní wọ́n ní gbogbo àwọn táwọn tẹ̀lé wù mí pé ọmọ àlè la gbé wálé, ọkọ mi ní rubbish wò jẹ́. Mo má má dáwọn ní ló ń darí. Mo ní ṣòní lọ ṣe DNA báyìí?
Can you imagine?
Ó ní DNA kí ni? Ó ní sọ́mọ òun tó yẹ pé gbogbo orí ló fi jọ òun tó ń wó yìí.
Exactly. Exactly.
Ọjọ́ yẹn mo lọ bọ́kọ, mo ní àjọ o, tí ò ṣe pé ọmọ àlè ni gbogbo àwọn wà ní gbogbo àwọn táwọn support mi pé aṣẹ́wó ni wá, pé ọmọ àlè la gbé wálé. Tí ò ní lọ ṣe DNA, lọ ṣe DNA o, ká mọ̀ bóyá.
Ọkùnrin alálùbáríkà ò ní jọ sọ bẹ́ẹ̀. Tọ́lọ́ mọ̀ tàtà àwọn
Ọkọ mi ní gbìjọ kí n kúrò wájú òjà ní gbogbo ọ̀rọ̀ wo nìyẹn. Ẹ́ but the shop, most of them support it, they just pick me, pick bunch of pick me. Àwọn gan-an máa ń gbọ́mọ àlè lọ lójú. Pick me.
Oh, wọ́n lẹ́ẹ̀kan ọjọ́ pé narrative ní Prime Boy sọ, Prime Boy lẹ́ẹ̀kan ló bá sùn.
Because I don't know the depth of.
Imagine that.
Ẹ mọ̀ pé gbogbo yẹn ti di rubbish nsìn. Gbogbo yẹn ti di rubbish, gbogbo yẹn wà substantiated ní court nsìn. Ẹ mọ̀ pé tẹ bá rántí pé wọ́n sọ pé judge yẹn náà sọ pé àwọn ò fẹ́ gbọ́ story bẹ́ẹ̀ yẹn níbí báyìí. They are not interested.
Exactly. And you went to report and go and be saying that narrative. Is that what they're asking you?
And I heard that I heard that they went to his house to beg him to come and spin that narrative for them. That they went to beg him all the money they were paying him.
Imagine, imagine,
Yes, now they should come and corroborate their story.
imagine, imagine. Ẹ̀ẹ̀kan ló bá sùn.
Ẹ má worry, àṣírí gbogbo wọn máa tó tú. Ó tiẹ̀ ti tú. Ó ti tú.
Ẹ wá ní pé
Láti ìgbà yẹn ṣe pé ẹ gbọ́ kankan láti ọ̀rẹ́ ẹnu Spending, ṣe gbúrò Spending o. Ọlọ́mọ, ojú àgbà ti máa regret ẹ̀ sí.
àtọ̀
Pé ta ló ní pé kò sọ̀rọ̀? Ta ló ní kò sọ̀rọ̀?
ẹ̀ ń fún lówó ni. They pay him for that.
And they cannot even hide it. They were doing it in the open. They were doing all these things. They were saying it.
They were talking about their lawyers telling, coercing these people to talk like this, say this. Eh? In fact,
It was painful. It was painful. Mo bá mọ́ mi yọ.
very painful. I'm happy for her o.
I'm happy for her, honestly.
She will get the closure she wants. Á lọ fẹ̀dọ̀ sórí òróǹro ń sìn ọkọ̀ á balẹ̀. Ah,
Ẹgbẹ́ ẹ̀ TikTok dákẹ́ ni. TikTok just went boom.
ah, kò ní dákẹ́kẹ́ ẹ mọ̀ pé ojú máa tì wọ́n báyìí. Ojú á tì wọ́n náà. Because they didn't get what they want now.
Especially yesterday that they went to court. So they say, eh, so this is real? Ah, we thought that it's a joke.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tẹ bá rántí case ọ̀rọ̀ ọmọ nìyẹn, wọ́n ṣe ṣe autopsy, ìgbà tó ṣe autopsy, wọ́n sọ fún wọn pé kò sí nǹkan tó fẹ́ ṣe, pé ti government result yẹn náà máa lò. Kò sí nǹkan tó fẹ́ ṣe. There's nothing you can do. Ẹ̀ bá àti eré this is dọ́là. Ọmọ yẹn dẹ̀ máa travel out, tó bá travel out, kò sí nǹkan tó fẹ́ ṣe fún ibi tó lọ. Nothing. Ibẹ̀ gan ló tẹ̀ ní máa dájú.
Ó ti travel náà. Ọmọ ọlọ́mọ wà ní ẹkú sọ pé ó wà lábùjọ tí ń travel lọ o. Ó wà ní airport ó sá lọ o. You know?
Every time wọ́n ti sọ kí ni ẹ̀ báyìí, orí mi máa ń gbóná ní pé ìwọ lọ.
No,
Ọjọ́ òun lọmọ ìfẹ́ bọ́ ń bẹ̀ báyìí. Ah, in fact, ojú ló pẹ́ sí ọ̀rọ̀ tó bá sọ pé nǹkan ojú ló pẹ́ sí.
they don't understand.
That is just it. Ẹ wá rí sí. I don't know that today will ever come. I don't know.
Ah, ah, ṣé bá ti láàánú ní justice níbo?
Ah, ah, no. I'm so happy for her.
Nǹkan tí Gani bá Gani Fáwẹ̀hìnmí bá fọwọ́ ẹ̀ sí. I believe ní Gani Fáwẹ̀hìmí ẹ̀ bí orúkọ máa nù.
Ah, ah, Falana, mo tún respect Falana yẹn.
Fálànà.
Ah, mo respect máa yẹn o.
I believe pé kò dẹ̀ ní sí justice for that.
Kò dẹ̀ kí pariwo náà kì í sọ̀rọ̀, ó máa dákẹ́ ni. You will not say pim.
You know?
Ah, no.
And even for Mohbad to went to him before he died, before he passed away. That do you think that he won't do anything?
Exactly.
He will leave it to slide? No way.
Ẹ ṣe mọ̀ tí mo tún rò ní ṣe mọ̀ pé petition tó ń pariwo sí bí lọ́ọ̀yà Mohbad ló máa bá help ẹ̀ tó ti kọ́. Ó ṣe é fẹ́ sọ pé kò mọ a lot of details ni. Ó mọ a lot of things ju ẹ̀yin gan lọ tẹ́ ẹ̀ pariwo petition, petition.
Exactly. Exactly.
The guy knows everything. I'm sure he knows bó ṣe draft ẹ̀, English tó lò, everything ó mọ̀ ọ́. Òun ló lè bá wa interpret gbogbo nǹkan tó wà nínú petition yẹn.
Wasn't it not? Yeah. It wasn't Mohbad that wrote it now.
Èyí wá sọ nonsense.
It must be his lawyer that will write it, not Mohbad.
Gbogbo English tó lò bẹ́ẹ̀, gbogbo bó ṣe dárúkọ Lẹ́gùsì yẹn, tó bá béèrè lọ́kọ́ ṣọ̀kan tó máa béèrè lọ́wọ́ máa yẹn pé kí lẹ bí ìgbà nǹkan tẹ kọ́ bí a ṣe explain ẹ̀ fún wọn. Bọ̀ irọ́ ẹ̀ ẹ̀rọ gbogbo yẹn. Wọ́n ti ṣe pé lọ́ọ̀yà yẹn ti kú, lọ́ọ̀yà yẹn wà láyé.
They're just stupid people now.
I don't in fact. Ah, but in fact, àwọn gbogbo àwọn àdúrà àdàrúsà, wọ́n try wọ́n ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Because àwọn gan ló jẹ́ kékeré ní go forward tó yẹ.
Well, they know the truth now.
Ah, wọ́n ti respect máa yẹn jù.
Obviously, they will You going now and come back? Yeah. Okay.
Wọ́n ti respect máa yẹn jù. I think people are here to talk.
Ilé ní Nàìjíríà o, ṣé dáadáa la báyé wá gbà
Ah, hello, Sister Tony.
Títí o, ṣé dédé la gbálẹ̀ aláyùbá.
Yes. Please click the like button.
ní tó ń kọjá lọ ṣáájẹ́ o, ẹ tó gbà yín yẹ̀ wò èyí tó ṣẹlẹ̀ Amẹ́ríkà o, dìgbà dìgbàngbàngbà. Mo fi pásíkò mi sẹ́nu.
It's celebration. Dance all the way. We fought the good fight of faith.
It seems I'm in the midst of ladies now. The lady.
The boss man, go sleep. Not a shame.
All right, sorry about that.
I sleep.
That's just on a lighter mode. Good afternoon, everyone. Yes, in the I heard you guys talking about
Your line is bad. You don't even have good network. You are in America. Not a shame. Taxi driver like you. Don't come make money for women head. Oh. Shaking Mambale.
The government said they took the specimen of Mohbad and then we will go there to protest.
Shaking Mambale.
A date has not been fixed yet, but this week we're going to fix up the date.
So guys, please click the like button and share for me, okay?
So people living around, if you're, I'm going to be going to the US myself that very day.
Thank you, everyone. God bless you. I'll keep you updated.
If I'm going to lodge in a hotel, I will lodge in a hotel there.
I go sleep small.
And but I'm going to drive all the way from Canada down to the US myself. And
You don't let us know say na Canada you dey now.
so if you also coming from the New Jersey, we can get an hotel there as well to lodge.
Okay, bye everyone. Thank you. Please click the like button before you leave, okay?
It's just gonna the protest is gonna be for 30 not less than more than 3 hours.
Thank you. Bye-bye. God bless you all.
All right. And what are we going?